كذب، وإذا وعد أخلف، وإذا اؤتمن خان. متفق عليه. ولهما من حديث عبد الله بن عمر: وإذا خاصم فجر. Adọ́pẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, àtọ́rọ salatu fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kí mọ́ bẹ́ pẹ̀lú àwọn sọ̀hábọ̀ ń ṣí Ọlọ́run, àwọn ará iṣẹ́ wọn ọba, kí mọ́ bá ẹnì kọ̀ọ̀kan wá lọ́kùnrin wa àti lóbìnrin. La ilaha illallah. A ní tẹ̀síwájú lórí àyọkà àti àlàyé adillati al-ahkam ní abẹ́ kìtàbù aljami, lábẹ́ báàbù at-tarhib min masawi'i al-akhlaq, nínú ojúpọ̀nà tí a ti ń gbé yẹ̀wò àwọn ọ̀rọ̀ Nábì wa Muhammad sallallahu alaihi wasallam lórí ìjìnà sí àwọn ìwà tí ó dá, tí ó yẹ ká bá lọ́wọ́ mùsùlùmí olódodo. Hadithi ẹlẹ́ẹ̀karùn-ún òun náà ni a máa tẹ̀síwájú lábẹ́ báàbù yìí. Ibn Hajar al-Asqalani rahimahullahu ó ní wa an Mahmud bin Labid radiyallahu anhu qala, ó ní hadithi tí eléyìí wá látọ̀dọ̀ Labid, Mahmud bin Labid, قال قال رسول الله صلى الله عليه وسلم, ولا نبي محمد صلى الله عليه وسلم ní إن أخوف ما أخاف عليكم الشرك الأصغر الرياء. ولا نبي محمد صلى الله عليه وسلم ní nínú àwọn nǹkan tí òun ní ìbẹ̀rùbojo, òun ní ìfòyà lé lórí fún àwọn ọmọlẹ́yìn rẹ̀, òun náà ni àwa mùsùlùmí. Olóhun náà ni ashirikul asghar, tí ya ń pè ní ashirikul asghar, ìyẹn ni ẹbọ kékeré. Àríyá, olóhun náà ni kan tí ya ń pè ní àríyá. Akhrajahu Ahmed bi sanadin hasan. Ibn Hajar al-Asqalani rahimahullah, onínú àwọn tí wọ́n gbé ọ̀rọ̀ ìjáde, òun náà ni al-Imam Ahmad bin Hanbal rahimahullah nínú musnad rẹ̀, tó sì já sí pé hadithi náà hadithi tí ó lálàáfíà ni. Àkọ́kọ́ lórí ìlálàáfíà hadithi yìí, ẹnu àwọn afẹ́sìn ẹnu wọn kò lè lórí. A rí nínú wọn tí wọ́n ládìíthì yìí hasan ni, hadithun hasan. A rí nínú wọn tí wọ́n ládìíthì nǹkan hadithun da'if, hadithi tí ó lẹ́ni. Bódẹ̀ ṣe wà náà nìyẹn lọ́dọ̀ àwọn àfá. Yìí la fi sọ fún wa yìí pé lórí àtàdíl àti àtẹ̀jẹ̀rẹ̀, kí wọ́n sọ pé ẹni báyìí ẹni tó dúró déédé tá a lè gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ ni, àbẹ́ni báyìí ẹni tí kò dúró déédé tí wọ́n lè gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ ni. Àwọn ẹni ìṣíwájú wa wọ́n ní ìyapa lórí àwọn èèyàn kan. Àmọ́ láìsí méjì, àwọn sálàfù sálẹ̀ wọn ò fi ìfẹ́ inú bá lò ní tó hàn sóníkálùkù náà lóníkálùkù náà mú ní apẹnu yìí fi wáyé. So kìí ṣe èní ló bẹ̀rẹ̀ tàbá rí pé lágbájá àbí tàmẹ̀dùn kìí ṣe fíkọ̀ lọ́dọ̀ ẹnìkan, lọ́dọ̀ ẹlòmíì ó lè jẹ́ ádìlù.
Ó jẹ́ ní tẹ́ni yẹn àdálà kó lẹ́ni yìí á thiqa ni. So ẹni tí kìí ṣe thiqa lọ́dọ̀ ẹnìkan, ó lè má jẹ́ thiqa lọ́dọ̀ ẹlòmíì láì ṣe ti fẹ́nu, láì ṣe ti fẹ́nu. So ìyẹn kìí ṣe tuntun. So tí ó bá rí bẹ́ẹ̀ ni hadithi, àwọn hadithi tó jẹ́ àwọn hadithi da'if, tó rẹ́ pé dọ́àfù ẹ̀, àwọn afáwọn á ní dọ́àfún muhtamal, lílẹ̀ tí ń bẹ ń bẹ, lílẹ̀ tó dá sí pé kò ní ṣe pẹ̀lú ẹ̀sìn ẹni yẹn, ó ní ṣe pẹ̀lú lílẹ̀ ọ̀nà gbàtọ́jú mọ̀ pamọ́ ẹni yẹn, bóyá ibi tó ń tọ́jú rẹ̀ pamọ́ sínú tákàndá aburú kan, àbí èyí tí òun gangan fún rẹ̀ tó ń fi pamọ́ sára nínú ìmọ̀, nígbà àgbà dé, nígbà ìṣẹ̀lẹ̀ kan dé, ó àfẹ́tì ìpè ọ̀rọ̀ náà jáde padà wá. So ẹni tó wáyé pé irú sí báyìí bá ṣẹlẹ̀ sí, àwọn afáàmọ́ ń pe dọ́àfù ẹni dọ́àfún muhtamal. Ṣùgbọ́n tó wáyé pé tọ̀ dọ́àfù ẹ̀ dọ́àfù ṣedid, dọ́àfù ṣedid tó dá sí pé lílẹ̀ rẹ̀ ó kan ẹ̀sìn rẹ̀, lílẹ̀ rẹ̀ ó kan ìwà rẹ̀, ó jókòrọ́, ó jẹ́ ẹni tí kò wà lórí ìlànà súnnà dáadáa. So dọ́àfù ṣedid títí yẹn ni. So àwọn tó bá yẹ pé tọ̀ dọ́àfù títí ẹ̀ dọ́àfù muhtamal ni, hadithi wọn nìyí a máa ní irtiqa, a máa ní taqwiya, a máa padà di hadith tí a máa pè ní hasan li ghayrihi. So eléyìí ń bẹ láàrin àwọn àfọ́ onímọ̀ hadith tó rásí pé ní agbani ta'dilat, agbani tawthiqat, tarjihat, so àwọn tajrihat, àwọn àfáà máa ní àpẹnu lórí ẹlòmí. Wọ́n lè lẹ́ni yìí wathaqahu, ẹnìkan gbà pé thiqa ni, ẹlòmí àti ní ara da'afahu, ẹlòmí gbà pé da'ifu ni, kò ṣe tuntun. Hadith eléyìí tí afẹ́gbéyẹ̀wò yìí tó jẹ́ hadith àkọ́kọ́, àwọn àfáàrí nínú wọn tó gbà pé hadithun hasan, yẹn ni pé nípínlẹ̀ hadith yìí hadith tó lálàáfíà ni. Àwọn mìíràn sì ní hadith da'if, hadith tó lẹ́nu tó ti yé. So ẹnu kò lórí hadith yìí, ẹnu kò bó ṣe wọlé kó mọ̀. Sheikh Albani rahimahullah àwọn gbà pé hadith yìí hadith da'if, àmọ́ ọ̀gọ̀rọ̀ àwọn àfáà máa ń lò tún ládìsí yìí náà tó ti bó ṣe lẹ náà ni wọ́n máa ń lò látara yìí pé ó lẹ sanadan mọ́túnú rẹ̀ ìntàdìsí yìí mú wá, tá a bá kó bi majmu'u turuq, àwọn ọ̀nà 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 tó gbà wá, so àwọn alfáàsù tí ń bẹ nínú hadith yìí, á rí àwọn nǹkan tí ó fi rẹ̀ nínú àwọn hadith mi tó lálàáfíà. So ojú eléyìí àti wípé tabakú àwọn túrùkù rẹ̀ jọ, ó dépò ká sọ pé hadith yìí hadithun hasan. Ojú eléyìí ó ní Ibn Hajar Asqalani rahimahullah ló fi mú wá nínú tírà rẹ̀ tí a ń pè ní Bulughul Maram min Jam'i Adillati Ahkam. Ó ní Anabi sallallahu alayhi wa sallam, ó ní inna akhwafa ma akhafu alaykum ashirkul asghar. Wọ́n Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní nínú àwọn nǹkan tó wù ní ìfòyà fún wa, tó wù ní ìfòyà lé lórí nípa wa, nípa umma rẹ̀, tó wù bá sí láyé, òun náà ni tí wọ́n pè ní ashirkul asghar. Tó túmọ̀ sí pé ó ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam ó ní àkólé kan umma tó ti pé kò pé àwọn nǹkan tí ó mọ̀ ṣẹlẹ̀, nǹkan tó ní fòyà lé lórí yìí, in tí ó mọ̀ ṣẹlẹ̀ lẹ́yìn ikú ni, tó ti yé, lẹ́yìn tí ó bá sí láyé, bó ṣe ń bẹ, bó ṣe jẹ́ ẹ̀kọ́ fún àwọn sọ̀hábà tí wọ́n bá lò gbà tó ní fòyà lé wọn lórí, bẹ́ẹ̀ náà ló tún ní ìfòyà lé àwa ọmọ àwọn tátún wá lẹ́yìn rẹ̀ náà, ọmọ lẹ́yìn rẹ̀ títí títí tí Tí ó fi dọjọ́ al-qiyama, Anábì sallallahu alaihi wasallam ó ní ìkóyà, ó ní àkólé kan, ó ní fún wa. Ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala ní laqad ja'akum rasulun min anfusikum. Àwọn afọ́nímọ̀ tafsir àrínú tí wọ́n ní a lè mọ́ sọ pé min anfusikum, ká ní min anfasikum, bó dẹ̀ dá sí pé ọ̀gọ̀ọ̀rọ̀ wọ́n á lọ lórí pé min anfusikum bó ṣe wà nínú Kùránì náà ni. Tàbá ní min anfusikum, jámọ́ òkè nìyẹn? Nafsu. Yìí ni pé laqad ja'akum rasulun min anfusikum, àti mú wá bá yín, àti rán sí yín òjíṣẹ́ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, min anfusikum, èèyàn mi nínú ìran ẹ̀yin Lárúbáwá ni, Lárúbáwá ni. Bẹ́ẹ̀ ṣe jẹ́ Lárúbáwá, amú nínú yín. Bẹ́ẹ̀ ṣe jẹ́ èèyàn, amú nínú yín. Kó jẹ́ èèyàn, èèyàn ni, kìí ṣe àdàmọ̀dì ẹ̀dá, èèyàn ni. Tàbá ní min anfasikum, a máa jẹ́ ẹni tó jẹ́ ẹni abíyì jù nínú yín la mú jáde fún yín láti bí nafis, nafisa, min anfasikum. Sọlọ́bà Allah subhanahu wa ta'ala ní laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma'anitum. Gbogbo tí ó bá wù yín, yẹni pé gbogbo tó bá ń dùn yín, í máa ń dùn. Gbogbo tó bá wù yín, í máa ń wù. Dáadáa wù yín, ó wù kẹ́yìn náà jẹ́ ni dáadáa. So ní àkólé kan, harisun. Anábì sallallahu alaihi wasallam ó jẹ́ ẹni tó lójú kòkòrò gan bí àwọn èèyàn ó ṣe mọ̀nà. Eléyìí ó máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹnikẹ́ni tí ó bá gbọ́n pé àwọn èèyàn lọ sójú ọ̀nà Ọlọ́run. Bí yẹn bọ́lọ́run bá fúnyàn nímọ̀, bó ṣe lè kímọ̀ náà kó kéré tó, tá a sì rí pé láwùjọ tá a wà tòun ti bí máa wá ṣe kéré yẹn náà nìyí tọ̀ ayàtọ̀, ohun tó ń gbọ́dọ̀ lójú kòkòrò àti àkólé kan láti lè fi àwọn èèyàn tọ́lọ́wọ́n bá ní kí mọ̀ tiẹ̀ kó ju tí wọ́n lọ, láti lè fi wọ́n mọ̀nà. Bó ṣe wù kó mọ̀nà, ó gbọ́dọ̀ wù káwọn ẹni mọ̀nà. Bó ṣe wù kó mọ́ wọ̀gbẹ́, yóò wù káwọn ẹni náà mọ́ wọ̀gbẹ́. Kí kò ní máa gbégbèsè ayé láàrin wọn yí pé wẹ́, tó bá wù yẹn mọ̀nà, tó bá wù yẹn sọnù, kò sí tó kàn mí, mẹ́kú ti mọ̀nà nìyẹn. Rárá, eléyìí ṣe lànà Nábì wa Muhammad sallallahu alaihi wasallam. So lójú ayé ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam, ọ̀nà tí mùsùlùmí tí ó fi mọ̀nà, tí ó fi ṣoríire, tí ó fi dẹni ìkẹ́, tí ó fi dẹni ìgẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, tí ó fi gbégbé sí ayé rọrùn, Ànábì máa gbìyànjú àwọn ọ̀nà náà pẹ̀lú àwọn ọ̀rọ̀, pẹ̀lú àwọn ìṣe, pẹ̀lú àwọn ìtọ̀nà, pẹ̀lú àwọn ìmọ̀nà, pẹ̀lú àwọn ìtọ́kasí. Kódà àwọn ọ̀rọ̀ ni ó tún fi ilẹ̀ tó wọ́n bá sí láyé gan kó tó mọ́ jẹ́ mọ́nà. Àwọn sọ̀hábà ní ya Rasulullah, owó òjíṣẹ́ Ọlọ́run, àwòsínà, ó dà pé ọ̀rọ̀ gbẹ̀yìn fẹ́ máa wáyé, dákun ṣe wáàsí fún wa, wáàsí gbẹ̀yìn. Anábì ṣe wáàsí gbẹ̀yìn fún wọn. Nígbà Anábì sallallahu alaihi wasallam sọ ní pé taraktu fikum amrayn, nǹkan méjì máa fi ilẹ̀ fún yín, ma tamassaktum bihima lan tadullu abadan. Àìsíláyé mi ò túnmọ̀ sí pé kẹ́ sọnù lókùngbà tẹ́ bá di méjèèjì mú, tẹ́ bá dẹ̀ fi lè di méjèèjì mú sí nìyí, ẹ̀ ní sọnù. Kí ni kanáà? Kitab Allah wa sunnati, al-Qur'an al-Karim àti súnà wa nabi Muhammad sallallahu alaihi wasallam. So ó ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam ó ṣọ́ wa níbi àwọn nǹkan tó dá sí pé a gbọ́dọ̀ fẹnu sọ, a gbọ́dọ̀ faraṣe tí ó kó bẹ́sìn wa. So irúfẹ́ irú bẹ́ẹ̀ òun ni ọ̀rọ̀ tánàbí sọ yìí pé inna akhwafa ma akhafu alaykum ash-shirkul asghar. Ó nínú àwọn nǹkan tó ń ní bẹ̀rù gbójó lórí ẹ̀mí fún wa lé lórí, òun náà ni ash-shirkul asghar, tán pè ní shirkul asghar.
Ẹbọ kékeré wọ́n máa ní ṣíríkù, òun náà ni kíyàn máa kó gbé kalẹ̀ ẹ̀tọ́ Ọlọ́run, ká wá gbé kalẹ̀, ká gbé fún kan nínú àwọn ẹ̀dọ́ Ọlọ́run, ká fi ẹ̀tọ́ Ọlọ́run ká fi fún kan nínú àwọn ẹ̀dọ́ Ọlọ́run, náà pè ṣíríkù lò. So ṣíríkù làásìgárò òun lànàbì níbẹ̀rù bójú fún wájú. Nínú ẹgbà wa mi, wọ́n ní qila ya Rasulullah, wọ́n ní wà nábì sallallahu alaihi wasallam, wà má ṣíríkù asghar, ẹbọ kékeré yìí kí ni? Toró ń jọ àwọn sàábé lójú pé ah, ó kọ́ wa lẹ́kọ̀ọ́, agbẹ̀kọ́, ó kọ́ wa nímọ̀, anímọ̀, ṣàtúlẹ̀ kó sínú ṣíríkù ni. Kí náà pè ṣíríkù asghar? Anábì wa ṣàlàyé pé òun náà ní kí ni? Àríyá. Òun nìkan tá ń pè ní àríyá. Jama, so ìtakàfẹ́ kọ́kọ́ dìmú ni pé àwọn náà gbọ́dọ̀ ní àkólé kan, àwọn tá a jẹ́ àfa ká lọ́kànlé kan láti lè fa àwọn èèyàn mọ̀nà. Gbogbo táwọn èèyàn fi ní kó sínú gbẹ́ nínú ọ̀rọ̀, nínú ìṣe, a máa dáàbò bò wọ́n. Ní tí yẹn fi jó ní mímọ̀ náà nìyẹn, èyí tí ó yẹ àwọn aláìmọ̀ kankan fi mọ̀ wọ́n. Torí nígbà míì, nígbà aláìmọ̀ kan ò bá ríyàn dáàbò bò, kò sígbà tí ò ní sọ ọ̀rọ̀, tí ò ní ṣe ìṣe, tí ò ní kó sínú kòtò. Ṣùgbọ́n ojúṣe àwọn onímọ̀ ni wọ́n mọ gáìdì àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni ojúṣe gbogbo àwa òbí, a mọ gáìdì àwọn ọmọ wa. Bẹ́ẹ̀ làwọn àfa, àwọn ọmọ kéwú, àwọn ọ̀gá abiṣẹ́, àwọn olùkọ́ léèwé, àwọn olùkọ́ lé kéwú, a mọ dáàbò bo àwọn tó ń bẹ lábẹ́ wa kọ́ má bàa sọnù. Náà kí ni à ń pè ní àríyá? Àríyá hu ní tá ń pè ní ríyá, òun náà ni ní ṣókí wọ́n máa pè ní kárí ni. Ó wá láti lè rọ̀ á káríyàn òun ni. Ṣùgbọ́n ní tẹ̀sìn tí wọ́n ń pè ní ríyáwù, òun ni kí èèyàn kó ṣe nǹkan kan nínú iṣẹ́ ìjọsìn ní tá a máa ń ṣe nítorí tọlọ́hun, ká wá ṣe nítorí àǹfààní kan nínú àǹfààní ayé. Ní tá a máa ń ṣe nínú ìjọsìn, iṣẹ́ ìjọsìn, ká wá ṣe nítorí àǹfààní kan nínú àǹfààní ayé, ní tí wọ́n ń pè bẹ́ẹ̀ nù. Ìmọ̀ pè ní ríyáwó nìyẹn. Ìdàkejì rẹ̀ òun náà ni asumu'a, òun náà ni ká gbọ́ ni, kí èèyàn kó sọ nínú àwọn ọ̀rọ̀ tá a máa ń sọ tó jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn, ká wá sọ fáǹfààní ayé, kì í ṣe fáǹfààní pé a fẹ́ fi jọ́sìn fọlọ́. Àwọn ọ̀rọ̀ ń sìn ní ìyá ẹ̀ sì sọ àfi ká fi jọ́sìn fọlọ́. Ṣùgbọ́n gbà tó ń sọ títí ẹ̀, ó sọ torí àǹfààní ayé, kán lè fún nípò, kí wọ́n lè mọ̀ pé ó mọ̀ sọ, kí wọ́n lè yìn, wọ́n lè korúkọ rẹ̀ sí Guinness Record, àbí kí wọ́n lè gborúkọ ẹ̀ sókè, àbí kí wọ́n lè fún lówó. Àbóṣe kan nínú àwọn iṣẹ́ ìjọsìn tí ìtẹ́lẹ́pẹ́tọ̀ tá a bá ṣe, kò sẹ́ni tá a mọ̀ sí ìjọsìn fún àfọlọ́, kó wá ṣe nítorí àǹfààní ayé, irú ohun tó ń ó sì ṣe ń tán pè ní kárí mi lára ẹni inú. Bàbá kínu á kínu torí tọ́lọ́, bí yóò bá kínu yóò kí torí tọ́lọ́, lára ẹ̀ làwẹ̀. Bàbá gbáwẹ̀ á gbà torí tọ́lọ́, lára ẹni zaka. Bàbá yọ zaka á yọ torí tọ́lọ́. Àwọn nǹkan wọ̀nyí iṣẹ́ ẹ̀sìn ni tá a máa ṣe fọlọ́. Tó bẹ́ẹ̀ náà ni bàbá ṣe subhanallah, tasbihat, takbirat, qira'atul Qur'an, kaka al-Qur'an, káṣà àwọn àfọmọ́, a ṣe a sọ mukhlisan lillah, lẹ́yìn tó fi ń sin náà. So ká máa wá ṣe àfọ̀mọ́, ká máa yin Ọlọ́run, ṣùgbọ́n torí àǹfààní ayé là fi ṣe eléyìí la máa ń pè ní kíni? As-sam'a, as-sum'a, ọmọ pẹ̀lẹ́ eléyìí tí kò ó ti múyàn kó sínú rìyà ní tá à ń pè ní kárí mi. Àwọn àfẹ́sìn wọ́n ṣe lálàyé pé àríyáwù taari yìí ọ̀nà méjì ni. Ríyáwù ọ̀nà méjì. Tó bá dá sí pé ríyáwù tí yàn kó sí Ó ní ṣe pẹ̀lú ìpìnlẹ̀ ìgbàgbọ́ lórí ẹni, in tí ń bẹ ní àdìsọ́kàn ẹni, tó ti in tí ń bẹ lọ́kàn ẹni. Yẹn ni pé a ṣe ríyáhù yìí, ọ̀rọ̀ tá a sọ yìí, ìṣe tá a ṣe yìí, a ṣe láti ọkàn wá. Jama, eléyìí ó mú yàn kúrò nínú Islam, eléyìí ó mú yàn kúrò nínú Islam, èyí ó di kèfèrí látara eléyìí. Kọ́nà bá Allah subhanahu wa ta'ala kò ṣọ́ wa ń bẹ̀. Nítorí ẹ̀ká ṣe fọ́lọ́run tọ̀, ṣùgbọ́n lọ́kàn a mọ̀ pé a lọ́lọ́wọ́n bá sìn. Bígbà tí yẹn bá ṣe nìfàákù, nìfàákù òun ni kí nǹkan lójú méjì, kí èèyàn máa fojú méjì ṣe nǹkan náà ń pè ní nìfàákù. Àwọn èèyàn kan bẹ ojú méjì títí wọn, wọn ò gbà síláàmù, wọn ò nífẹ̀ẹ́ ànábì, wọn ò nífẹ̀ẹ́ mùsùlùmí, wọn ò nígbàgbọ́ sálọ Qur'anul Karim, ṣùgbọ́n wọ́n á sọ lẹ́nu páwọn gbọ́ lọ́n gbọ́, páwọn gbà nábì gbọ́. Àwọn lẹ́yìn ṣe mùsùlùmí, torí pé ní tí wọ́n ń ṣe yìí àtorí ọkàn wọn ní ti ń wá. Ṣùgbọ́n tó bá yẹ pé tọ̀ ó ń tọ̀ ń ó gbọ́ lọ́n gbọ́, ó gbà nábì gbọ́, ó gba Kùránì gbọ́, ó nífẹ̀ẹ́ mùsùlùmí, ṣùgbọ́n nínú ìṣesí tá a mọ̀mọ́ mùnáfìkì gangan, irọ́ ń bẹ ń bẹ, káwá róhun náà sẹ́ni tí máa ń parọ́, kó náà máa wá parọ́. Irú ẹnìyẹn nìyí, a mọ̀ sọ pé ẹnìyẹn nìyí láìsí méjì ó ti jájẹ nínú wa mùnáfìkì. So ríyáwù sì nìyí, ríyá kárí mi nínú àwọn irinṣẹ́ táwọn mùnáfìkì máa fi ń ṣiṣẹ́ ni. Ọlọ́ni wa idha qamu ila salah qamu kusala. Àwọn mùnáfìkì tó máa fẹ́ kínu, wọ́n á kínu kusala, pẹ̀lú ròjú, pẹ̀lú ròjú. Wọ́n yé kínu àfìgbà táwọn yóò bá máa rí wọn. Wọ́n yé kínu àfikán kínu káwọn yẹn lè bá lè yìn wọ́n. Náà mo lágbẹ́dẹ́ mọ́ ẹ̀bẹ̀ àwọn ẹ̀bẹ̀ ò jẹ́ kínu tó tí bá kí nísìn, nígbà bá ń pín zàká wọn ní pín kàn mí, tó máa ń pẹ́ náà iléyá wọn ní pín kàn mí. So gbogbo ẹnikẹ́ni tó bá yẹ pé tọ̀ kárí mi rẹ̀ lórí ọkàn òun ló ti wá, òun ṣe kárí mi lórí ọkàn, òun tọ̀ òun kì í ṣe mùsùlùmí. Yẹn ni pé ìpìlẹ̀ tó fi ń ṣe tó ń ṣe tá a rò bó ń sin lọ́run nìyí kò gbà tọ́lọ́run. Tó ti yé bí àpẹẹrẹ nísìnyí, ẹ bá rí kèfèrí mi, ó lè múra bí àfa kèrèmí, ó lè múra, ó lè nírúgbọ̀n, kódà mi lè máa ka Kùránì, kódà mi lè múra bí ìjáb tí ó wọ bí obìnrin tí ó lo ìjáb, tẹ́rù bóyá ah alhamdulillah, mashallah mashallah sísá lélẹ́yìí, àbí inshallah brother lélẹ́yìí, tẹ́rù bóyá kìíní, bẹ́ẹ̀ sì ní irọ́ ni. So àwọn tó máa ń ṣeré àwọn mọ̀ yùn, àwọn náà máa ń lò yùn jẹ̀mọ́, àwọn tó máa ń ṣe, àwọn tó máa act fíìmù máa ń ṣe báwọn. Tọ́bá wá rí èèyàn kan tó dá sí pé tọ́ òun nìyí kò lóhun ń ṣeré fún wa, ó ń ṣe bí èèyàn gidi, ṣùgbọ́n ní táwọn ènìyàn ń retí lòun náà ń retí, ní táwọn èèyàn torí rẹ̀ ṣe fáǹfààní ayé lòun náà torí rẹ̀ ṣe. Irú ẹnìyẹn nìyí láìsí méjì kì í ṣe mùsùlùmí, torí pé kò sí lọ́hùn. Ọlọ́ba sì ní wa ilahukum ilahun wahidun, wa ilahukum, òun ọlọ́wọ̀n ọba yín tẹ́ máa sìn, ilahun wahidun, ọ̀kan ṣoṣo ni. La ilaha illahu arrahmanur rahim, kò sẹ́ni tí jọ́sìn tọ́sí lódodo àfọlọ́wọ́ Allah. Ní al-Qur'an al-Karim, nínú Suratul Ma'un, ọlọ́ni ara'ayta alladhi yukadhibu bid-din fadhalika alladhi yad'u al-yatim wala yahuddu ala ta'amil miskin fawailun lil musallin. Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma ó ní wailun wadin fi jahannam. Náà ní wailun, òun ni wadin fi jahannam. Wadin òun ni òkè kan lélẹ̀, òkè kan nìyí, ààyè tí ń bẹ láàrin òkè méjì náà ń pè ní wádùn. Yẹn ni pé jídò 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 nínú náà jahannama, òun ni ààyè tí ń bẹ fún àwọn tọ́lọ́n fẹ́ ròyìn yìí. Fawailun Lil musallin, ààyè yẹn yóò máa jẹ́ ti àwọn lil musallin, fún àwọn èèyàn kan tí wọ́n ń kírun. Tó ti yé, wọ́n ń kírun. Ta ni ẹ máa ń kírun fún? Allah. Ṣùgbọ́n àwọn ẹni wọ̀nyí, alladhina hum an salatihim sahun, irun tí wọ́n ń kí wọn kí torí tọ́lọ̀ sahun, wọ́n á kí ní táìmì tó bá wù wọn, lásìkò tó bá wù wọn, torí pé lọ́kàn wọn àwọn gan ò gbà pé irun wọn ò tí ẹ̀ gbà pé Ọlọ́run èèyàn máa ń jẹ́sìn fọ́lọ́run. Tó ti yé, wọn ò gbà pọ́lọ́run o, Allah subhanahu wa ta'ala ó lẹ́tọ̀ọ́ sí ìjọsìn. Tíyẹn bá gbà pé Ọlọ́run nìyẹn jọ́sìn fún, ìrun tọ́ sí Ọlọ́run, ṣùgbọ́n tọ̀hún nìyí akíkandákan sí ni, a má kí lásìkò kí lásìkò ń gbà míì, kéèsì yẹn ọ̀tọ̀. Ṣùgbọ́n ẹni tó gbà pé Ọlọ́run ní Allah subhanahu wa ta'ala ìjọsìn ò tọ́ sí, àmọ́ ń ṣe bí ẹni tó ń jọ́sìn fún Ọlọ́run, táwọn èèyàn bá rí, ah, masha Allah, akínú, Allah akbar akbar, ìṣèkọ́ ọmọ ìṣe gbogbo ẹ̀, aṣàlùwàlá, akínú bó ṣe yẹ kó kínú. Ọlọ́run ní fawailun lil musallin alladhina hum an salatihim sahun alladhina hum yurahun. Ọlọ́run ní àwọn tí wọ́n máa kírun yurahun, káwọn èèyàn lè bá lè rí wọn, torí pé wọn ò kírun fọ́lọ́run. So ìṣesí ni ìṣesí àwọn mùnáfìkì ni. Mùnáfìkì yóò fi ìjọsìn Ọlọ́run yóò fi hàn àwọn èèyàn, bẹ́ẹ̀ sì ni kò nígbàgbọ́ nípa ẹ̀. Kò gbọ́ Ọlọ́run gbọ́, kò gbà nábì gbọ́, kò gba Al-Qur'ani gbọ́, kò gba súnà gbọ́, kò nífẹ̀ẹ́ Ìsìláàmù, kò nífẹ̀ẹ́ àwọn mùsùlùmí. Ṣùgbọ́n yóò máa ṣe tí yóò máa ṣe nínú àwọn apá kan ìjọsìn táwọn mùsùlùmí á máa ṣe. Mùnáfìkì nù. So ẹni tó bá yẹ pé tọ̀ ìpìlẹ̀ kárìmí rẹ̀, ìpìlẹ̀ kárìmí rẹ̀ òun náà ní eléyìí. Jama, òun tó òun ó ti kó sínú tán pè ní àṣírìkú al-akbar, ó ti kó sínú tán pè ní ẹbọ ńlá, ó ti ṣẹbọ sọ́lọ̀. Ìran ẹbọ yìí sì nìyí, yukhriju minal millah, a máa gbaṣọ Islam kúrò lára èèyàn. Lórí ìfẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́wọ́ bá sọ al-Qur'an pé walaqad uhiya ilayka wa ila alladhina min qablik. Ọlọ́run wa Muhammad sallallahu alaihi wa sallam, Ọlọ́run ni a ti ránṣẹ́ sí ọ ní déédéé bá ṣe ránṣẹ́ sí àwọn tó wá síwájú rẹ̀. La'in ashrakta, tó bá fi lè bó wọn lọ́wọ́ bá wá orogún, la yahbatanna 'amalu, gbogbo iṣẹ́ rẹ̀ ńkọ́ yóò bàjẹ́. Wala takunanna minal khasirin, ó sì máa bẹ nínú ẹni òfò. So irú náà bẹ́ẹ̀ yìí máa ba iṣẹ́ jẹ́ mọ́ni lọ́wọ́, yìí máa ba iṣẹ́, yìí máa bàjẹ́ mọ́ni lọ́wọ́. Torí pé gbogbo ẹnikẹ́ni tó bá fi lè kó sínú ṣíríkù, tí ṣíríkù náà kó sí, òun tó àwọn iṣẹ́ rẹ̀ ti bàjẹ́. Àwẹ̀ ni, ìrun ni, zaka ni, gbogbo ìjọsìn pátápátá ó ti bàjẹ́. Ṣùgbọ́n tọ̀ ẹni tí ríyáwù rẹ̀ tí kò bá débẹ̀, kò débẹ̀, bó ti ẹ̀já sí pé nǹkan ẹni yìí jẹ̀má, ó nídìí àkíyèsí tó pọ̀ fún mùsùlùmí. Láwọn afáàfin mọ́ sọ yìí pé aṣírkul asgharu, ní tá à ń pè ní ẹbọ kéékèèké, wasilatun ila shirkil akbar, ní tí máa ń mú yàn kú sínú ẹbọ ńlá ní tí yàn bá ṣọ́ra. Àwọn yẹn lè mọ òkú tẹ wẹ́ ẹbọ kékeré lè kó sí, kó sì já sí pé lẹ́mìí rẹ̀ wọ́n gán mọ̀ pé ẹbọ ńlá ló kó sí. Kò yé ká máa wò pé àwẹ́ ẹni yẹn shirkul asghar ló wà ń bẹ̀ ẹgẹ́ bí ìdájọ́ o, ṣùgbọ́n gangan mọ̀ lẹ́mìí rẹ̀ nígbà tí yẹn bá búra máa ní à mo fànábì búra, wọ́n ní ṣírkul asghar ni. Ṣùgbọ́n tó bá yẹ pé tọ̀ déédéé ibi tó gbé Ọlọ́run ọba Allah sí ló gbá náà ibi sí lórí ọkàn rẹ̀, ó ti kó sínú kíni? Ṣírkul akbar. Ṣùgbọ́n mo jára dòkó kan ní àwa Muhammadin, mo fànábì búra, kò tí kò sínú ṣírkù al-akbar. Àmọ́ òun ní wà dájọ́ rẹ̀, tó máa mọ̀ pé ó ti wọ déédéé lẹ́mìí ara rẹ̀ ló dájọ́ rẹ̀. So ló dá sí pé àṣírkù asghar wasilatun ila ṣírkù akbar, ìmọ̀ amúyàn kú sínú táǹpì ní ẹ̀bọ ńlá ni, ìyẹn ní ṣírkù al-asghar. So àríyá ní táǹpì ní ríyá òun nìyẹn, Kárí mi, ká gbọ́ ni as-sum'a, mùsùlùmí agbọ́dọ̀ jìnnà sí. Èyí ló fi dá sí pé ọlọ́ba Allah subhanahu wa ta'ala kò ní tẹ́wọ́ gba ìjọsìn kankan lẹ́wọ́ ẹnì kankan àfi lẹ́yìn ìgbà tí àwọn májẹ̀mú bá pé lórí ẹni yẹn. Alákọ̀ọ́kọ́, yóò jẹ́ mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kejì, yóò ṣe nítorí tọ́lọ́wọ́n bọ́ Allah subhanahu wa ta'ala. Gbogbo tá a bá ti fi nínú ìjọsìn, ìjọsìn tẹnu ni, àfẹnusọ ni, àfaraṣe ni, àfọwọ́ṣe ni, a ṣe nítorí tọ́lọ́hun. Má ṣe nítorí ọkọ rẹ̀, má sì ṣe nítorí ìyàwó rẹ̀. Ẹmọ àwẹ̀ Monday tí mo ń gbà, torí mo fi ń gbà, ó ti bàjẹ́ náà nù. So ayé torí ọmọ gbàwẹ̀ Monday, ayé sí torí ọmọ gbàwẹ̀ Thursday, àwọn torí yín gbàwẹ̀ ń jọ̀sán nígbà wà bá lọ tán nísìnyí, àwọn ẹ máa ń pè torí mo fi ń gbàwẹ̀ Monday, Thursday ni, torí mo fi ń ka Kùránì. Tí yẹn bá ti ṣe yìí ní jama, kò sórí ń bẹ̀fẹ̀ nìyẹn, ó ti bàjẹ́ nù. Nǹkan pè ní ríyáwó nìyẹn. So gbogbo ìjọsìn tá a bá ṣe, ká ṣe torí tọ́lọ́run bọ́ Allah subhanahu wa ta'ala. Eléyìí ò túmọ̀ sí pé a lè wáyé nínú ìjọsìn tá a bá fẹ́ ṣe fọ́lọ́run. A lè wáyé nínú ìjọsìn tá a bá fẹ́ ṣe fún Ọlọ́run, ṣùgbọ́n òun kọ́ ni ó pinlẹ̀, òun kọ́ ni ó pinlẹ̀. Ọlọ́run ní wa idha qadaytum manasikakum. Ọlọ́run ní tẹ́ bá ti parí iṣẹ́ Hajj yìí títí yé, fadhkuru llaha fi ayyami ma'dudat. Àwọn ọjọ́ yòókù, ẹ máa gbọ́ Ọlọ́run bá tóbi. Bákan náà, kẹ́ wá àwọn mọ̀náfí, àwọn àǹfààní tọ́lọ́run ṣe fún yín níbẹ̀. So bóyá kíyàn tó bẹ̀rẹ̀ òun nìyàn ra gbogbo tí ó rà ní, àbígbà tí yàn parí ṣáàjì tán ní ó lọ raṣọ, ọ̀rọ̀ jàlábí, ọ̀rọ̀ gbogbo gbogbo lè kó sábúrú bẹ̀. Ṣùgbọ́n nǹkan ní ó pinlẹ̀. Nígbà tó wá múra, ah, mo ló ń travel lọ, mo fẹ́ lọ ṣe ájì ní fún kíni, torí ta ni? Ah, mo fẹ́ lọ raṣọ ájì ní tèmi ni. Ṣé torí tọ́lọ́ ló fi lájì ní? Irọ́, mo fẹ́ lọ raṣọ jàlábí, mo fẹ́ lọ ra àwọn aṣọ gidi sánsan. Ẹni ni kò ní ájì nù. Ṣùgbọ́n ah, inshallah, tí bá parí ṣe ájì mi o, wọn bá tó bá kù lọ́wọ́ mi, máa fẹ́ agbára ò wálé o. So ti yé torí ẹlòmí náà ṣe tún gbọ́ yé, kò fẹ́ kó sí kárí mi, ló bá lọ Hajj, ló lọ lóde, kò ra kankan bọ̀ wá, ẹ ra kankan bọ̀ ní à, mi ò bá kankan lọ ju iṣẹ́ kí n lọ sọ náà lọ. Kó wá ra nǹkan dé ò túmọ̀ sí pé ò lè kò bá iṣẹ́ jẹ́, kò bá iṣẹ́ jẹ́. So àríyáwó nínú ọ̀ràn tán pè ní aṣírùkùl asgaru ni. Àwọn àfáà ní tí wọ́n pè ní ṣírùkùl asgaru, òun náà ni àwọn gbogbo tá a bá ti rí yálà ní al-Qur'an al-Karim àbí nínú súnnà tí Ọlọ́run bá ti lọ gbólóhùn ṣírùkù, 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 tí è ṣe ṣírùkù tí ó wá bil idafa àbí ó wá bil ma'rifa, tí è ṣe bí aṣírùkù ẹ̀ tó bá ti wá bá ní jama, àbí iṣẹ́ kan tọ́lọ́run bá pè ní ṣírkan, wọ́n á ní irú nǹkan bẹ́ẹ̀ nìyí, wọ́n ní ká mọ̀ pé ṣírùkul asgaru ni, kì í ṣe ṣírùkul akbar. Bí àpẹẹrẹ nísìn, àríyá ṣírùkù ni, àbí ẹ̀ asúnmọ́á ṣírùkù ni. So á ti mọ̀ pé nínú ọ̀ràn ṣírùkù kínú, ṣírùkul asgaru ni. So ṣírùkul asgaru wa pọ̀ lára ìlélẹ̀, lára ẹni ìrìyà. So dọwọ́ wa, èyí tá a bá fẹ́ ṣe nínú ìjọsìn Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, ká ṣe torí tọ́lọ́run. Ìjọsìn ni. Àìwo àǹfààní ayé, àìtorí àǹfààní ayé ṣe. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì ni ká dẹ̀ tún ṣọ́ra. Ẹlòmí ó lóun fẹ́ sá fún kárí mi, a tún kó sí kárí mi. Lára àwọn dọ̀wábìtù tó dé kárí mi ni pé ìjọsìn tó fẹ́ ṣe, mọ òfin tó dé, mọ májẹ̀mú tó ń bẹ lórí ẹ̀, mọ ìlànà tó yẹ ká gbà ṣe, in tó lò nìyẹn tó bá ti fẹ́ ṣe. So gbogbo nǹkan tó bá wá ń wá sórí ẹ̀mí rẹ̀, ìyẹn ò kàn wọ́n mọ́, máa bá lọ. Mọ́ wá torí tó ń wá sórí ẹ̀mí ẹ̀ nìyí kó wá gbé àwọn tó jẹ́ májẹ̀mú, àwọn ẹ̀kọ́ tó fẹ́ ṣe, kó wá yí padà, kó wá tẹ̀lé láti fẹ́ sá fún òfẹ́ kó sí kárí mi, ló bá mú lànà míì wá tí èṣe lànà tá a fi ń gbà ṣe kárí mi náà nìyí náà. Bí àpẹẹrẹ, Ọlọ́run ní warattil Qur'ana tartila. Anábì sallallahu alaihi wasallam ní laysa minna Man la yataghanna bil Qur'an. Ọlọ́run ní ẹ̀ka al-Qur'ani bitartil, ẹ̀ka dáadáa, ẹ̀dùn sí, ẹ̀ka pẹ̀lú òfin tó dé. Anábì ní sallallahu alaihi wasallam ní a bí yẹn bá ka Kùránì tí ó dùn sí, èyí tó ṣe yìí kìí ṣe nínú ìkọ́ṣe ohun ànábì. Tó ó wá fẹ́ kínú, abó fẹ́ ṣe tìláwà, ó bá gbé AlhamduliLlahi rabbil alamin, ó wá ń páyà pé káwọn èèyàn tí wọ́n ń gbọ́ ẹ ká má rí ní kárí mi, ló bá yọ ohun kúrò, ló bá lóhun dùgbẹ̀dùgbẹ̀, Rahmani Rahim Maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka, èyí ò gan fún rẹ̀ gan kárí mi náà ni, torí pé tó yọ kúrò yìí ó ń bẹ nínú ọ̀nà tó gbà ṣe ń tán ní kò ṣe ó, nítorí kó mọ́ bà kó sí kárí mi kó wá yọ kúrò bẹ́ẹ̀ kọ́. So kárí mi ó sún àwọn gùlátù sùfíyà míì, àwọn súfì míì, ó mú wọn wà ń lé láì má wá kírun jẹmọ́. Ẹ máa kírun, máa kà wákàtí márààrún fún mi, jẹ́jẹ́jẹ́ sílé jáde, ló bá jókòó sílé, ló bá ń kírun gbogbo òun lé. Lára àwọn àlàyé tí Ibn Jawzi tó mú wá nínú tírà rẹ̀ ní Talbisu Iblis, tí ṣètọ́ni ti sún àwọn èèyàn nù. So yóò mú ẹlòmí gan nìyí, kẹlòmí ìtẹ́lòmí fi sin lọ́hun jẹ̀mọ́ kó máa fi hàn káàkiri. Ìtẹ́lòmí fi sin lọ́hun, gbé kọrùn, ó lè gbé tẹ́sùbá kọrùn, ó lè ìtẹ́ ìkínu, ó lè máa dí káàkiri. Ẹlòmí bíwájú ìrò dúdú yóò ṣàmọ́ fi gbolẹ̀ lọ́la túláàsì náà ní kó sá dúdú. So kárí mi ṣe nǹkan gidi, ká sin Ọlọ́run bó ṣe yẹ ká sin Ọlọ́run, kò jù bá ń lọ. Àmọ́ ká wá ṣe é níṣe pé tọ́ ẹ̀ káwọn èèyàn lè bá lè gbọ́ wá, kán lè bá lè rí wá, kán lè bá lè mọ̀ pa wà ń bẹ̀, ẹ̀ kán lè bá lè fún wa láǹfààní kan, kán lè bá lè yìn wá. Jàmá, a gbọ́dọ̀ jìnnà sí. Tó bá yẹ pé ọ̀rọ̀ ayé ni, kò sáburú ń bẹ̀. Ọ̀rọ̀ ayé kò sáburú ń bẹ̀. Tó bá lówó, ìyẹn máa ń ná náà ni, àbí bí yẹn bá sì kọ́lé, ìyẹn máa ń gbénú rẹ̀ náà ni. Kárí mi ò sí bí epo lówó ó wá ń ná, ṣáàtì máa ń ná náà pa. Ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ ẹ̀sìn, kò sẹ́ni tá a máa ń ṣe ìjọsìn fún àfọlọ́n. Irun ló fẹ́ kí ni kí torí tọ́lọ́n, irun ọ̀ràn yẹn ni, irun náfìlà ni, ó fẹ́ ka Al-Qur'ani ni, ṣe nítorí tọ́lọ́n. Ó fẹ́ yẹn zaka ni, ó fẹ́ ṣe sọ́dákọ̀ ni, ṣe nítorí tọ́lọ́n. Ó fẹ́ lo hijab, lo hijab nítorí tọ́lọ́n. Ó fẹ́ lo niqab, lo nítorí tọ́lọ́n. Gbogbo àwọn kan wọ̀nyí nǹkan ẹ̀sìn ni. Ní à olùṣí ẹ̀ gbàtí mo ti fẹ́ ló ṣí ẹ̀ mọ́, èmi ti yọ jáàbù ń tèmi. À gbàtí mo ti kọlù sílẹ̀ báyìí, mo ti bọ́ jáàbù lẹ̀ náà. Definitely wọ́n gan náà nìyí, orí jáàbù nítorí tọ́lọ́run. Obìnrin mi àwa yarí pé à wo tó bá ti máa kó ní fẹ́ mi mọ́ ẹ mi dẹ̀ nílò jáàbù mọ́ nìyẹn. Ìbéèrè ni pé ṣé òun torí Ọlọ́run ló jáàbù yìí ni? Bẹ́lẹ̀ mi bá bá yín pé ẹ dákun bá mi wáṣẹ́ ẹ̀ náà, kò síṣẹ́ ńlẹ̀, ẹ bá wáṣẹ́ láti jẹ́ ẹ bá wáṣẹ́ ẹ wáṣẹ́ o, tẹ́ ẹ bá ti bá mi wáṣẹ́ mi ni máa kírun mọ́tíláṣí mọ́ o. Torí ta ló fi ń kírun gangan? Torí ta Ọlọ́run ni. Mo kàn ń sọ ní tèmi ni, mi kàn sọ kẹ́kọ̀ọ́ mọ̀ pé tẹ́ ẹ bá ti rí mi mọ́ ẹ̀yin lẹ́fà. So definitely òun tán náà nìyẹn rí pé kò torí Ọlọ́run sí lọ́run. Tìrúfẹ́ bẹ́ẹ̀ pọ̀ nínú ìṣesí àwọn èèyàn mùsùlùmí tẹ̀sìn yé eléyìí ò bójúmu fún wa. Ká sin Ọlọ́run torí pé Ọlọ́run ní ká sìn ín, mọ́ torí àǹfààní kan, àǹfààní ayé, mọ́ torí ẹ̀sìn Ọlọ́run. Ọlọ́run ni ó san wá lẹ́san lé lórí tábà sìn tẹ́tí yé. So ká sìn, ká fẹ́ ká sin Ọlọ́run torí àǹfààní ayé, eléyìí a máa baṣẹ́ jẹ́ ni, a máa jẹ iṣẹ́ olóore gẹ́gẹ́ bí iná ṣe máa ń jẹ pẹ̀pẹ́ igi. Tọ́ àwọn àfáà wa mú wá pé nígbà míì mùsùlùmí á bẹ̀rẹ̀ ìjọsìn, àníyàn rẹ̀ láti lè fi sin Ọlọ́run ni, kìí ṣe pé àníyàn rẹ̀ nìyí láti lè fi ṣe kárí mi. Ó là àníyàn rẹ̀, àníyàn rẹ̀ ó fẹ́ sin Ọlọ́run ni, ló bá bẹ̀rẹ̀ sí ní sin Ọlọ́run lọ. Tọ́ láàrin ìjọsìn ni kárí mi wá wọlé, kí ni ṣe sí rẹ̀?
Wọ́n mọ́ máa àlàyé yìí wá níbàámu sí pé ìṣesí al-abidu, ẹni tó ń sin Ọlọ́run àti kárìmí, a máa wá bí ọ̀nà bíi mélòó kan. Ọ̀nà alákọ̀ọ́kọ́ lélẹ̀, ó bẹ̀rẹ̀ mukhlisan lillah, ó fẹ́ ka Al-Qur'an nítorí tọ́lọ́run, ó fẹ́ kínú nítorí tọ́lọ́run, ó fẹ́ ṣàlùwàlá nítorí tọ́lọ́run. Ṣùgbọ́n láàrin ìgbà tó ń ṣe ìjọsìn yìí lọ́wọ́, kárìmí kan wà ní, ṣètọ́ni kan gbé wá ní pé àá kínú yẹn bá kan náà kọ́lé mọ̀ pé alùsùnà Sálàfì. Ṣètọ́ni kan wà ní, wọn náà dẹmọ fún wọn náà, kọ́lé mọ̀ pé wọn nìkan ló mọ̀ ẹ́ ṣe. Tọ̀ kí wá lọ́wọ́ náà wọ́n ṣe, á gbìyànjú, abẹ́mi ẹja, yóò dá padà. Yẹn ni pé yóò dá ète ṣètọ́ni tó fẹ́ ba ẹ̀sìn rẹ̀ jẹ́ yìí, yóò bàjá. A máa wá bá ìjọsìn rẹ̀ lọ torí tọlọ́hun, yóò sì parí ẹ̀ nítorí tọlọ́hun. So èyí tó wá báyàn lórí ẹ̀mí kò kó nira bá ìjọsìn yẹn lọ́dọ̀ Ọlọ́run. Tó ti yé gẹ́gẹ́ bí ìjọmọ nìyàn, a máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kò sẹ́nìkan tó pé wà wá kínu, ẹ̀mí rẹ̀ wà mọ́ so sí ìyẹn, òsì ní ká wá ganpa lórí inú. Irọ́ ni gbogbo ẹ̀. Tani ẹni rẹ̀ kan, oníṣúfì kan, oníkìní kan kìíní kan, kò kí nínú kankan. Bóòlù wọn ṣe jẹ́ tó fi nínú kankan lórí inú? Tó bá lò ní irun kankan lórí, mi fẹ́ irun kankan lórí inú ẹ, àìmárùn kankan lórí inú náà ni irun kan náà nìyẹn náà, irun kan náà nìyẹn náà. Tí wọ́n láwọn ẹni rẹ̀ tó máa ń kírun gan, ẹ bá gbé wọn lẹ̀ kẹ́ lọ gbé wọn sínú kòtò, wọn ní mọ̀ bó ní mọ́ ni wọn tí wọ́n ṣe wá rí. Tó wá tó àwọn sàábé tó dá sí pé wọn a máa kírun, wọn a máa jagun lójú ogun náà, wọ́n sì ń kírun. Ànábì sallallahu alaihi wasallam tó bá ń yan náfìlà lọ́wọ́, tó bá sálámà sí, Ànábì máa ń gbọ́, wọ́n máa ń gbọ́, adẹ̀ náwọ́, sálámà alaykum ya Rasulullah. Tó wá pé rúmọ́nì tí ìwọ́n ní Ànábì ní ẹgbẹ́ Ànábì ò ní gbọ́n kankan ẹ́ tá bá lè gbé èèyàn láti bí lọ sọ́yọ́ tó sì wà lórí inú bẹ́ẹ̀ náà ni, lórí ẹni ẹ bá sálámà sí kò ní gbọ́. Gbogbo eléyìí irọ́ ni, kì í ṣe ìlànà ẹ̀sìn. So àmọ́ ìgbàkigbà tá a bá ti ń sin náà lọ́wọ́, ìjọsìn tá a bẹ̀rẹ̀ nítorí tọlọ́run, tí ròyìnròyìn ká fẹ́ fi ṣe fáàrí lórí àǹfààní tayé tó bá wáyé, èun tó ń ó gbìyànjú láti dá a padà. Ní máa ń ṣẹlẹ̀ sí yàn gẹ́gẹ́ bí ọmọnìyàn, kò sí ní ṣẹlẹ̀ mọ́mọ́ ṣẹlẹ̀. Tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó dá a padà. Tó bá dá a padà, tó wá fi lè parí irun yẹn nítorí tọlọ́hun, ìjọsìn rẹ kò lálébù kankan. Ìran kan nù. Ìran ẹlẹ́ẹ̀kejì, òun lẹni tó bẹ̀rẹ̀ ìjọsìn nítorí tọlọ́hun. Ó bẹ̀rẹ̀ ìjọsìn nítorí tọlọ́hun, ṣùgbọ́n gbà tó ń kírun lọ nìyí, bí àbí àrùn ni, kìrá ni, ó ń tọ́ Kùránì ni, àbí kan náà àwọn ìjọsìn ni, ròyìnròyìn wá dé, ó wá dé wá bá àá, ohun tó ń lò yẹn, ohun yẹn ò dùn náà, àwọn yóò mọ̀ pé kìíní lè tó dùn lóṣù days, wọ́n máa gbà pé wọ́n ló the best. Gbogbo tá à ń sọ yìí kò tó ṣẹ́jú kan tí wọ́n fi wáyé lórí ẹ̀mí èèyàn, ó kàn wá lórí ẹ̀mí ẹ̀ náà ni. Wọ́n náà bá tẹ̀lé, ló bá change ohun torí àǹfààní tí ṣètọ́ ní gbé wáyé. Èyí tó wá ṣe nìyẹn títí tó fi parí ìjọsìn náà, ìrun ti bàjẹ́, ààwẹ̀ ti bàjẹ́, gbogbo ìjọsìn tá a bá ń ṣe bẹ́ẹ̀ nìyí ó ti bàjẹ́, torí pé a bẹ́mi wa jà lé lórí, a sì gbọ́dọ̀ bẹ́mi wa jà. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni kéèyàn fi kárí mi bẹ̀rẹ̀ ìjọsìn tá a fi kárí mi bẹ̀rẹ̀, kò yé ká tó wọnú irun, kárí mi ti ń bẹ, àwa fi kárí mi bẹ̀rẹ̀ irun làwa ń kírun lọ, a sì fẹ́ kíráka méjì, a fi akíráka alákọ̀ọ́kọ́ pẹ̀lú kárí mi, àwa débi ráka ẹlẹ́ẹ̀kejì, ah, nǹkan òun kan mú wa ní, ah, ó dẹ́ pé tí mo ṣe yóò dá o, jẹ́ ń sin Ọlọ́run bó ṣe yẹ kí n sin Ọlọ́run. Òun tó bá dá ẹ, ó bá gbé kárí mi kúrò, ló bá fi ìkíláàsù parí ìrun, ṣó nínú àbí ò nínú? Kò nínú, torí pé kárí mi tó fi bẹ̀rẹ̀ ìrun yìí kò kọ́kọ́ nínú náà, ìrun ti bàjẹ́, kò tí wọ̀run. Ṣóyé ó dẹ́lẹ́kẹ́ ló. Ẹlẹ́ẹ̀kẹrin, òun lẹ́yìn tó dá sí pé tọ̀, ó fi kárí mi bẹ̀rẹ̀, kárí mi náà ló fi parí ẹ̀. So ẹni tó fi kárí mi bẹ̀rẹ̀ tó sì fi parí ẹ̀ kò yàtọ̀ sí ẹni tó fi kárí mi bẹ̀rẹ̀ tó wá fi kíláàsì parí ẹ̀.
Ẹlẹ́ẹ̀karùn-ún táwọn afáàmì máa fi kún ni pé ẹni tó fi ìkìláàsù bẹ̀rẹ̀, ìkìláàsù náà lè parí ẹ̀, ṣùgbọ́n gbà tó parí tán, kárí mi wá. Ó fi ìkìláàsù bẹ̀rẹ̀, ó fi ìkìláàsù parí ẹ̀, ṣùgbọ́n gbà tó parí tán, tó ti kúrò níbi ìjọsìn, ó wá fi kárí mi, kárí mi, ó wá fi ẹ́ ó fi tẹ̀lé. Ìyàpẹ̀nú bẹ láàrin àwọn àfáà lórí ẹ̀, tí ó ní ìjọsìn yẹn àbí oníjọsìn yẹn. Wọ́n ló ó depend lórí ìjọsìn náà. Àwọn ìjọsìn kan bẹ tó dá sí pé tá a bá parí ẹ̀, tá a bá parí ìjọsìn náà nìyí, kárí mi tún lè bàjẹ́. Àwọn kan bẹ tó dá pé tọ̀, tá a bá parí ẹ̀, ó ti parí nù. So ní tó bá wáyé lórí ọ̀rọ̀ kárí mi lórí lẹ́mìí ẹni jẹ̀mọ́, wọ́n á ní kòkó nira bá ìjọsìn yẹn nìyí. So ọ̀nà méjì tẹ́lẹ̀ náà tó náà tún pín sí nìyẹn. Ṣùgbọ́n kókó ọ̀rọ̀ náà ni pé ká máa gbìyànjú gbogbo ń tá a bá ti fẹ́ fi sin Ọlọ́run jẹ̀mọ́, ká yọ kárí mi kúrò níbẹ̀. Lára ọ̀nà tá a lè lò òun náà ni ìjọsìn tá a bá fẹ́ ṣe, ká mọ̀ òfin ẹ̀, ká mọ̀ ẹ̀kọ́ ẹ̀, ká mọ̀ tó ń bàjẹ́, ká mọ̀ mọ́jẹ̀mú ẹ̀, ká mọ̀ ọ̀ranyàn rẹ̀, ká mọ̀ súnà rẹ̀, ká fẹ́ lé ìbájọsìn yẹn lò. Eléyìí pàtàkì tó ti kìí ṣaburú kíyàn náwó, ká ná owó ní gbangba, kìí ṣe kárí mi. Bó ti ẹ̀dá sí pé èyí tó lè múyàn kó sí kárí mi ni, àmọ́ kìí ṣe kárí mi. Tó ti yé, ká sọwọ́ rúgúdú, ká diwọ́, àbí ká náwó kọ̀kọ̀. Tó ti yé, èèyàn náwó kọ̀kọ̀ ní kọ̀kọ̀ kò túmọ̀ sí pé ó jìnà sí kárí mi, bó ti ẹ̀dá sí pé ọ̀nà gbàjìnà sí kárí mi ni. Náà ọ̀yá mi sáàlẹ̀ gbogbo èròǹgbà tẹni pé ó fẹ́ àbí tábà ti sálámọ̀ kí ni ara máa ń bara wọn náà sáàlẹ̀ kan bá lọ́wọ́ yìí, ìwọ́n mọ́ tó ń ṣẹlẹ̀. Ah, alaikum salam, jazakumullahu khairan. Àwọn ọmọ tó ń dúpẹ́ fún. Ah, àkílódé òun kí ni wọ́n fún mi ní nǹkan ni ṣẹ́mọ́sí ìtẹ́ni yẹn ṣe nìyí láì ṣe méjì, ó jìnà sí kíni kárí mi. Àmọ́ lẹ́mìí ẹni yìí òun ló wá mọ̀ bóyá nǹkan tó ṣe kárí mi, Wallahu alam, Ọlọ́run ló mọ̀. Ṣùgbọ́n ti jìnà sí ọ̀nà tí yẹn fi ṣe kárí mi, ó jìnà sí tó ti yé. Anábì sallallahu alaihi wasallam nígbà tó ń sọ sab'atun, àwọn èèyàn méje tó dá sí pé Ọlọ́run ọba ó máa fi wọ́n sí abẹ́ bòjì àràṣì rẹ̀ níjọ́ tí ò ní sí bòjì mọ́. Ó ní wa rajulun, ó lẹ́nikẹ́ni tó dá sí pé la ta'lamu shimaluhu ma tunfiqu yaminuhu, ó lẹ́ni tó dá sí pé yí máa náwó, bẹ́ẹ̀ sì ni òsì rẹ̀ kìí máa tí ọ̀tún ná, òsì kìí máa tí ọ̀tún ná, yẹn ni pé kìí náwó gbangba, tó ti yé, kìí náwó yẹyẹyẹ, kìí náwó yẹyẹyẹ. So bí yẹn bá ti náwó yẹyẹyẹ, ọ̀nà àti kó sí kárí mi ni. Ẹnìkan ka al-Qur'an, AlhamduliLlahi rabbil alamin arrahmanir rahim, wọ́n á bọ́ síwájú ẹ̀, wọ́n fly over. Ó lè lóò ṣe kárí mi ló ti yé, àmì ò ṣe kárí mi o, ṣùgbọ́n náà ti ṣe kárí mi ni, ọ̀nà ti ṣe kárí mi ni náà ló ti yé. Ẹ sì di pé gbogbo àwọn tó bá ṣe kárí mi náà nìyí, ọ̀nà wọn náà nìyẹn, ọ̀nà wọn nìyẹn. Mo fẹ́ ná 1,000 naira, 200 naira mélòó, márùn náà ni. Kí ló dé tó kó gbogbo ẹ̀jọ kó kó sí lápò? Ó máa ṣe ó wá náà tán wá ní àfá ẹ̀jìnà sí kárí mi o, àwùsù billah, èmi ò ṣe kárí mi. Àgbọ́, ìwọ ló mọ kókó tó ń ṣe ọ́ gangan. So ká náwó nípamọ́, ó rọni lọ́rùn, ó gbé ni jìnà sí kárí mi ju ká máa náwó yẹyẹyẹ lọ, yẹn ni pé ká kó sí kárí mi lọ. Torí pé ìmọ̀ náwó yẹyẹyẹ máa múyàn kó sí kárí mi. Nígbà míì sì nìyí, ká náwó yẹyẹyẹ Ó lè tún má jẹ́ kárí mi, ó tún lè jẹ́ ọ̀nà àti fi ṣe àwọn èèyàn lákín ìnáwó sójú ọ̀nà Ọlọ́run. Tá a bá ń bèèrè fi sabilillah, àbárí yẹn kankan kó wá náwó fi sabilillah, lábá ń wúra wa fi sabilillah, gbogbo àwọn businessmen wọ́n wù wá, àwọn olówó wọ́n wù wá fi sabilillah. Tí ẹgbẹ́ tẹ́nìkan bá wá tó wá súnmọ́ sáwà lẹ́kùn ìtàwọn ìmọ̀ ìpàkùn náà ni pé ẹni kò tí fowó lẹ̀, àbí? Bẹ́ẹ̀ sì ni ó wá ní ustaz, inshallah, fi sabilillah tèmi 100,000. So àmọ́ òun wá ń sá fún kárí mi, sáà wọn ni àgbọn tó ń wí. So sáàsì ní fi sabilillah owó tá ń gbà ó ọ̀yàn máa ní. So ẹni tó fẹ́ kọ́lẹ̀ yóò mọ kọ́lẹ̀ lọ, ẹni tó fẹ́ kọ́lẹ̀ yóò mọ kọ́lẹ̀ lọ. Ṣùgbọ́n tá bá rí pé ah, ẹni tá àti ẹ̀ lè lérò pé ó yẹ kó fi sabilillah, òun náà wá dìde, ó wá ní ustaz, 10,000 naira yìí, 1,000 naira yìí, 200 naira yìí, 50 naira yìí, fi sabilillah. Ẹ pé yóò ṣàwọn yẹn lákín. Ah, ustaz, ẹjọ èmi náà inshallah máa fọ́rẹ̀ sí 5,000. Ustaz, ustaz, because inú fi máa ń dẹ́pọ̀ àwọn afá máa ń gba fi sabilillah nígbà mí nìyẹn. Ọ̀yà alájà jíbádé tí yín gọ́. So wọ́n ní àbọ̀ ustaz, ẹni ká máa ṣe kárí mi, wọ́n ní mọ́ ṣe kárí mi, wọ́n ní mọ́ náwó. So kó kíyàn náwó publicly kò túmọ̀ sí pé kárí mi ni, bó ti ẹ̀dá sí pé ọ̀nà tí ṣe ìtọ́nù lè fi gbáyàn mú ìnáwó publicly mọ́ wà ń bẹ̀, àmọ́ kò túmọ̀ sí gbogbo ẹni bá náwó publicly ṣètọ́nù mọ́ gbà mú. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam nígbà tó kéde fún àwọn sọ̀hábà nípa tó ní kálukú bá ní kan mú wá láti lè fi pètò jihad, Abubakar Siddiq radiyallahu ta'ala anhu, Umar bin Khattab radiyallahu ta'ala anhu, wọ́n lọ. Nígbà tí wọ́n ṣe rí dé, Abubakar kó gbogbo tó ní ló kó wá, Umar náà sì kó tó náà lè kó kalẹ̀, òun náà kó kalẹ̀ publicly. So ká náwó gbangba kò túmọ̀ sí kárí ni, ṣùgbọ́n béèyàn ò bá lè bẹ́mi rẹ̀ jà kó náwó ní kọ̀kọ̀ ó dáa. Ìṣẹ́lá Muhammad sallallahu alaihi wa sallam ní aljahiru bil Qur'an kaljahiri bis sadaqa. Ó lè rẹ̀ tó ń ka Kùránì sókè, ó dà gẹ́gẹ́ bí ẹni tó ń náwó gbangba ni. Lára ń bẹ kí yẹn ka Kùránì sókè, wọ́n nìkan ẹwà ní mọ́sálásí pẹ̀lú àwọn èèyàn, wọ́n ka Kùránì rẹ̀, Alhamdulillah rabbil alamin arrahman arrahim Maliki yawm, ọkà yẹn tán mú bá kọ́ra ọkà jáà ń ṣe tìláwà, àwọn yẹn sì ń gbọ́ ẹ̀sìn tako tó ti yé. Ṣùgbọ́n ó bẹ́mi rẹ̀ jà dáadáa kíká ní mọ́wọ́, torí pé ńgbà tó wá di pé ó bá rí àyà kan pè, àbó òrí kẹ́lí kan pè, ok, ó wá rí pé àwọn ènìyàn kan ń sọ̀rọ̀ títí wọ́n ní ó ní rí gẹ́gẹ́ bí problem. Ìmọ́ tó bá rí báyìí táwọn náà ń wú ẹ, problem dé nìyẹn. Bí ara tó bá ara ń pín nǹkan rẹ jẹ́jẹ́jẹ́, ètè ń lọ ètè ń bọ̀, ó kàn ó sọ̀rọ̀ síta nìyí, ẹ rí pé kíní yẹn máa ń pamọ́. So kókó ọ̀rọ̀ ni jàmá òun náà ni pé àríyá jàmá kì í ṣe táyẹ̀ máa ń tá a máa fi rẹ́ ni. Àwọn sálàfù wa máa ń níbẹ̀rù, wọ́n máa ń níbẹ̀rù bójó lórí ẹ̀, wọ́n máa ń níbẹ̀rù bójó lórí gbogbo àlámọ̀rí, wọn máa ń níbẹ̀rù lórí ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n máa ń níbẹ̀rù bójó àtọ̀sán àtàárọ̀ àti gbogbo gbà. Ilé ìta wa ń ṣe yìí ṣé kò ti bọ́ sí kárí mi báyìí, ilé ìta wa ń ṣe yìí kó ṣe kò ti bọ́ sí kárí mi báyìí. Àwọn sálàfù máa ń níbẹ̀rù gan, wọ́n sábà máa ń bẹ̀rù, wọ́n máa ń bẹ̀rù gan. Bánábí ṣe máa ń bẹ̀rù fún oníkálukú wa, àwọn gan máa ń bẹ̀rù lórí ẹ̀mí ara wọn pé kọ́nà wọ́n ṣàṣàánú wa. Nínú Sahih Bukhari, Ọlọ́run máa bi arákùnrin kan pé ìwọ, mo fún ẹ lówó àbí mi fún ẹ lówó? A ní bẹ́ẹ̀ ni. Níbo ló ná sí? A ní mo ná sójú wọ̀nà Ọlọ́run. Ọlọ́run ní kadhabta, òpùrọ́ ni ọ́. Ó ná kálíbalẹ̀ ní ah afáyín máa ń náwó, wọ́n sì ti pè ọ́ bẹ́ẹ̀.
So lẹ́ni kò sí kankan wọ́n mọ̀lẹ́kà bá ń fi sínú náà. Ẹni yẹn náwó sójú ọ̀nà Ọlọ́run. Ẹni ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run ó béèrè pé ìwọ náà, kí ni mo fún ọ lágbára? Ó fún mi lágbára, kí ló wá fi ṣe? Mo fi ṣe, mo fi jagun, mo ṣe gbégbá torí ta ni? Lillah. Ọlọ́run ní kadhabta, òpùrọ́ ni wọ́n náà. Òun jagun gbà náà ká lè ba lè máa yìn ọ́ ni. Jẹ́mọ́, ẹ dákun tó tọ́lọ́run, ẹ jẹ́ ká múra sí ara wa dáadáa. Kò sẹ́ni tó escape ń tà ń sọ yìí àfẹnudọ́lọ́n bá làlókù títí yé. Àtàfà oníwàásí tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run, tó ń ṣe wáàsí, àtàfà tó ń kọ́ àwọn èèyàn ní kéwú, tó ń kọ́ àwọn èèyàn ní kéwú, tó ń kọ́ wọn ní àlébì bàtà sáńkàdé muhammeruwa, àbí tó ń kọ́ wọn ní ẹ̀kọ́ ẹ̀sìn, àbí gbogbo tó bá ti jẹ́ nǹkan ẹ̀sìn tá a bá fẹ́ fi kọ́ àwọn èèyàn, kódà tó fi mọ́ lórí pé ká pa àwọn èèyàn sákìyèsí, ká kọ̀rẹ́tì ìbàjẹ́ kan lára ẹnìkan torí pẹ́sì pè ní ìbàjẹ́, àwa fẹ́ kọ̀rẹ́tì ẹni yẹn, àfi ká ṣọ́ra, àfi ká ṣọ́ra. Tó ti yé, ká sì máa wò pé torí pé àfẹ́ ṣe kárí mi, ká tó ní pé ah, n fẹ́ sọ̀rọ̀ mọ́. Orí bàjẹ́ ó kọ, orí dáadáa ó fi lọ́lẹ̀, èyí Kùránì ó ká mọ́, èyí wáàsí ó ṣe mọ́, ó gbọ́ mọ́. Tí máa lọ wáàsí nísìn, mo ń páyà kí má ní kárí mi ni, ẹ jẹ́ kí n jókòó ńlé. Ah, ó kínú torí kárí mi, ó gbàwẹ́ torí kárí mi, wọ́n gan ti ríra rẹ náà. So àfi kábẹ́mi ara wa jà lórí. Ká má gbàgbé hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Hadith àkọ́kọ́, innamal a'malu binniyat wa innama likulli imri'in ma nawa, faman kanat hijratuhu ila Allah wa rasulihi fa hijratuhu ila Allah wa rasulihi, wa man kanat hijratuhu lidunya yusibuha aw imra'atin yatazawwajuha fa hijratuhu ila ma hajara ilayhi. Kọ́nà bá kó ṣàánú wa jama. So oníkálùkù wa gbọ́dọ̀ máa bẹ̀rù kárí mi, a gbọ́dọ̀ máa bẹ̀rù ká gbọ́ ni, àmọ́ yóò túmọ̀ sí pé a ní ṣe ìjọsìn Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Arákùnrin kan bá nàbí sallallahu alaihi wasallam, nàbí sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kárí mi ni. Arákùnrin wa ni, ah, bọ́ tí máa ń bẹ nínú wa tó dá sí pé a máa ń fẹ́ dán, a máa ń fẹ́ kí aṣọ wa kó neat, bàtà wa kó neat. Ṣé kò ní ẹbí táwọn sàbí tún gbọ́rọ̀ yẹn lọ tó dé pé kò sí náà ni yóò mọ̀ ṣẹlẹ̀ níbẹ̀ nínú ọ̀tá pé tó bá ti jẹ́ Thursday, halkọ Sunday, sorry, halkọ Sunday, oníbàṣẹ máa múra, àyíbẹ̀ ẹ̀kọ́ ni halkọ Sunday àì máa rí wọn kan fìlà yẹn máa dúró dáadáa, inshallah. Àbí bóyá public lecture, àwọn múra wọn máa gbogbo ó máa gán kékeré bí táṣì. Arákùnrin wa ń bẹ̀rẹ̀ pé níbẹ̀ nínú àwọn náà tó dá sí pé nuhibbu an yakuna, ó afẹ́ tó dá sí pé kí aṣọ wa kó rẹwà, bàtà wa kó rẹwà. Arábìnrin, inna Allaha jamil yuhibbul jamal. Ọlọ́wọ́ ọba, ọba tí ó rẹwà ni, ó sì fẹ́ràn ìrẹwà. So kò sáburú mbẹ̀ kí bàtà èèyàn kó pọ́líṣì ẹ̀, aṣọ rẹ kó lọ́ tó ti yé, kó gbé aṣọ rẹ fún the best tailor, kó ra the best car, kó lo the best phone, gbogbo the best, the best, the best, the best lọ́lọ́run fi tẹ́lọ́ rẹ, kì í ṣàrámù tó ti yé. Àmọ́ wọn náà mo túbọ̀ mọ bẹ̀rù kárí mi ń gbà mí. Tó bá ti ní varieties, oní bàtà méjì, wọn ò sọ pé bàtà kan ní kẹ́ ẹ wọ̀ wá, oní black, oní white, èyí tó bá wẹ̀ ló lè wọ̀ lọ. Àmọ́ kan wá ń wí ẹlẹ́mẹ̀ẹ́ pé wọ black yẹn lọ, wọ́n á gbà yìí pé àá, ìwọ náà à akérékòrò abijabara ni wọ́n náà mọ́dà lóhùn, wọ́ kejì. Torí pé ẹ̀sìn ò sọ fún ẹ pé dandan ní kó wọlé tó ti yé, kì í dẹ̀ ṣe súnà òní kó wọlé. Eléyìí tó wọ̀ ní kó jẹ́ bídíà, but eléyìí ti fẹ́ pè é lọ síbi in tó lè mú ọ kó sínú rìyà. Tó bá rí bẹ́ẹ̀, wọlé yìí lọ. Ṣágbọ́n mi yé? Tó eléyìí ò túmọ̀ sí pé tó bá yẹ pé tọ ìkan ló wá ní tó dáa, ìkejì ò dáa, ìkan dáa, ìkejì ńkọ́ ó ti bàjẹ́, gbogbo sólù ẹ̀ ló ti ya, gbogbo eyín ẹ̀ ló ti tákóṣe báyìí, gbogbo ó tún bàjẹ́, kò ṣe ah, má jẹ́ kí n wọlé, jẹ́ kí n wòye tí ò dáa yìí. Ìyẹn gan tó wọn náà nìyí kárí mi ni tọ́lá wọn yóò dojú bú ọ, wọn ó dojú bú ọ.
So káṣọ wa kó neat, kí n ta fẹ́ jẹ kó neat, kò túmọ̀ sí pé ẹ̀sìn Islam takò títí. So á jìnà sí kárìmì, eléyìí pàtàkì púpọ̀. Bẹ́ẹ̀ náà làwọn obìnrin náà, àwọn obìnrin náà bẹ́ wọ hijab, ha hijab tí máa lọ sí wàlímọ̀ yẹn, ha síbi àkíkọ̀ yẹn, wọ́n á gbà lé ní pé ana sista salafiya. Tó bá ti wọ́ jáde, ó ti kó rẹ̀ sí wàhálà, ti kó rẹ̀ sí wàhálà o. Hijabu ti wá sàlàfíyà làwà, bó ní hijabu sàlàfíyà tó ti wà nínú súnà rẹ̀ ní hijabu sàlàfíyà. So àwọn aṣọ tá bá fẹ́ máa wọ̀, ká bẹ̀rù Ọlọ́run balẹ̀ lórí. Bẹ́ẹ̀ lọkùnrin náà tó ti kò túmọ̀ sí pé ká wá dọ̀tí nínú ẹ̀ ìfẹ́ ṣe kárí mi ni, torí ẹ̀ lè fi wá wé kísà èyí ń gan fún rẹ̀ gan kárí mi náà nìyẹn náà. Jama, hadithi tí ó tẹ̀lé torí àsìkò, hadithi afáwa Abu Hurairah radiyallahu ta'ala anhu, wani qala Rasulullah sallallahu alaihi wasallam, wala nabi wa Muhammad sallallahu alaihi wasallam ni ayatul munafiq thalath. Anábì ní aya ní tán pè ní aya, òun náà ni alama, àmì. Ó ní àmì munafik. Alimunafiku, ẹni tí wọ́n ń pè bẹ́ẹ̀, òun lẹni tí ó ń fi ojú méjì, ojú méjì tó fi ń bá nǹkan ẹyọ kan lò. Ojú méjì ó fi ń bá nǹkan ẹyọ kan lò. Ojú kan zahir, ojú kan hàn, ojú kan wà ń ta, ojú kejì ńkọ́ báàtìn, ó pamọ́. Torí pé tọ́bá ní nifaq, nifaku ó wá láti ibi nàfàkọ́. Ànàfàkọ́ òun ni ojú ìsẹ́. Gbẹ̀ni bá gbé lókè rí, tí a bá gbé lókè rí, ojú ìsẹ́, tá bá ti rí ìsẹ́ mọ́ àbí ìsà àfẹ́ àbí ẹ̀dá alákòókò tán, tó bá ti ojú ìwò èkúté lélẹ̀ ká tó mọ́ dẹ́, so a kọ́kọ́ block ẹ̀ náà, a wà lọ wá ìsẹ́. Ìsẹ́ yẹn nìyí, ojú míì ní tẹ́kùté yẹn lè gbẹ̀ jáde. Tá bá ti wá rí, a lè ní kẹ́nìkan gbẹ́sẹ̀ lé. Gbàtà wà lókún gbà kan, gbàtà rí báyìí àti rójú ojú ìwo èkúté o. Bọ̀dá wa kan, wọ́n wá ní kóhun àwa wójú ìsẹ́, àwa rójú ìsẹ́, àwa ní kó gbẹ́sẹ̀ lé. Gbà tó gbẹ́sẹ̀ lé, àṣé ejò ló wà nínú gíní. Ó sán ní ẹsẹ̀ ni. Látìgbà náà, tá bá ti lọ oko, tá bá ti lọ dẹdẹ, á gbé òkúta, á gbé sójú sẹ̀, àbí kán mú ọkọ́ ká yọ kí ní emirin irin ọkọ́ yẹn kan yọ kó kán wá mú igi ọkọ́ yẹn kan wá kíbọ̀ wíwò yẹn kan wá ní kẹ́nìkan dì mú. So ẹ rí pé èkúté ojú wo kan lélẹ̀, so ojú wo ẹlẹ́ẹ̀kejì ó lè wà láti ibà síbi ògiri yẹn, ẹ mọ̀ wá lọ káàkiri ni. So kò ní níwò àbí kó ra níwò fẹ́lẹ́fẹ́lẹ́, á wà blọ́ọ̀kì ẹ mọ̀ wá délé ìbọ̀, ẹ kàn kún wọn. So ní tán pè ní nàfàkọ́, òun náà ni ìlójú méjì tó ní. Ìkan lélẹ́yìí táwọn èèyàn mọ̀, ìkejì àwọn èèyàn mọ̀. Ibẹ̀ náà ti yọ mùnáfìkì, ibẹ̀ náà ti yọ náfìk. Òun ni tọ́nẹ̀lì. Tọ́nẹ̀lì máa ní ojú méjì, àbí ojú kan lélẹ́yìí, ojú kan lélẹ́yìí. Ẹ bá gbàbí wọlé, ẹ gbàbí jáde, ẹ gbàbí wọlé, ẹ gbàbí jáde. Tó gbẹ́nikẹ́ni tó bá ti ń fi ojú méjì bá nǹkan ẹyọ kan lò, wọ́n máa pè ní mùnáfìkì lugatan. Ṣùgbọ́n nínú ẹ̀sìn, ẹni tó máa ń pè ní mùnáfìkì nínú ẹ̀sìn, ó lẹ́ni tó dá sí pé òun náà ń fi ojú méjì bá nǹkan ẹyọ kan lò. Ojú méjì ní máa fi bá nǹkan ẹyọ kan lò tọ̀. Ṣùgbọ́n Islam wá pín wọn sí méjì. Ọ̀nà tó bá fi bá nǹkan ẹyọ kan yẹn lò ní ó tọ́ka bóyá kìí tiẹ̀ ṣe mùsùlùmí gan. Tó ti yé àlàyé ibẹ̀ ni pé bí èèyàn bá jẹ́ tó dá sí pé lórí ọkàn rẹ̀ kò sí Islam ń bẹ, dáadáa ò sí lórí ọkàn, Ìmánì ò sí lórí ọkàn, ṣùgbọ́n lẹ́nu Ìsìláàmù wà lẹ́nu, dáadáa wà lẹ́nu, tó ti yé. Ìmánì ńkọ́, ó sì ń bẹ lórí ahọ́n, ìmọ̀ ń sọ. Irú ẹni yẹn mùnáfìkì ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ nífàákù tó kó sí, kìí ṣe mùsùlùmí. Òun tó wọ́n ṣe mùsùlùmí, kèfèrí pọ́nbélé òun ni. In fact, ìjẹ́ kèfèrí rẹ̀ ó burú ju kèfèrí sámú lọ, ó burú ju kèfèrí àwọn aláwo, àwọn kìíní ẹ̀hẹ́n, àwọn kèfèrí àsìlé títí ẹ burú ju tí wọ́n lọ. Tó ráwọn eléyìí, á ti mọ̀ pé àwọn eléyìí kèfèrí pọ́ngẹ́lẹ́ ni wọ́n. Àwọn lẹ́mọ̀ sọ pé la àbúdù ma ta'buduna wala antum abiduna ma àbúdù wala ana abidu ma abadtum, àbí ọ̀rọ̀ tí wọ́n clear, ọ̀rọ̀ tí wọ́n clear. Ṣùgbọ́n mùnáfìkì, in tó ń sọ lòun náà ń sọ, in tó ń ṣe òun náà ń ṣe ọ̀pọ̀lọpọ̀, àmọ́ lórí ẹ̀mí, lórí ọkàn rẹ̀, kò nígbàgbọ́ bó ṣe wulẹ̀ kó mọ sí nǹkan tó ń fẹnu sọ, tó ń fara ṣe. Àwọn náà ń pè ní almunafiqun alkhullas, plain hypocrite. Àwọn nìyí kèfèrí ni wọ́n. Ìran èèyàn mẹ́ta ní ń bẹ láyé: almuslimun awil mu'minun. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala nínú Suratul Baqara, aya kìíní títí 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 bí aya márùn-ún lọ́lọ́run fi sọ̀rọ̀ nípa àwọn tání, àwọn mùsùlùmí, àwọn mùmìnì. Àwọn kèfèrí, aya bí márùn-ún sí mẹ́fà lọ́lọ́run fi sọ̀rọ̀ wọn. Ṣùgbọ́n àwọn mùnáfìkì, aya bí 15 lọ́lọ́run fi sọ̀rọ̀ wọn. Torí pé jama, wọ́n burú ju àwọn tí wọ́n jẹ́ kèfèrí pọ́nbélé òní. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó rá sí pé hazhara al-Islam wal iman wal khair, ó fi dáadáa hàn síta, ó ń sọ dáadáa, ó ń ṣe dáadáa, ó ń sọ̀rọ̀ ẹ̀sìn, ó ń wúwo ẹ̀sìn, ṣùgbọ́n wà ábùtánà, ó wá fi pamọ́, wà ábùtánà al-kufr wà ṣíríkù wà ṣar, ó fi kèfèrí, àìnígbàgbọ́, ìṣẹbọsọ́lọ́hun, àìdá wá fi sórí ọkàn. Irú ẹni yẹn kìí ṣe mọ̀nà, kìí ṣe mùsùlùmí, kìí ṣe mùsùlùmí tó ti yé láìsí ìmédè, kìí ṣe mùsùlùmí, kèfèrí pọ́nbélé ni. Àwọn Ọlọ́run bá ń ròyìn wọn fún wa lọ́pọ̀lọpọ̀ ní Al-Qur'an al-Karim. In fact, látìgbà táwọn mùnáfìkì ti wà, tí wọ́n ti máa ń ha àwọn ànábì Ọlọ́run ọba léèmọ̀, tó ti yé, bọ́lá ṣe tú àṣírí wọn nínú Al-Qur'an al-Karim, àṣírí wọn ò tú bẹ́ẹ̀ nínú àwọn ẹ̀sìn tó ti lọ, nínú àwọn ànábì tó ti lọ lọ. Bí ẹ bá lọ ka Quran chapter 9, Suratu Tawbah, Ọlọ́run tú àṣírí mùnáfìkì púpọ̀ púpọ̀. Súra yẹn dáa pọ̀. Suratu Tawbah, Ọlọ́run tú àṣírí wọn gan. Èyí ó sì jẹ́ kọ́ fáwa náà. Alhamdulillah, Ọlọ́run ti fi Islam kẹ́ wa. Bó làánú ṣe dáàbò bo ara wa ká má lọ kó sínú ìlànà ìwà ìṣesí tí ń bẹ lára àwọn mùnáfìkì. Ọlọ́run ní innal munafiqin fi darkil asfali minan nar. Àwọn mùnáfìkì yìí, inú jídò jídò inú náà ni wọ́n wọ̀. Mudhabdhabina, nínú ṣe sí wọn, mudhabdhabin, dábúdábà, mọ̀lẹ́bí eṣinṣin ni wọ́n. Eṣinṣin la máa ń pè ní zubab, àbí? Kí ló dé dábí ń pè sí ní zubab Lárúbáwá? Torí pé eṣinṣin ò lè jókòó, kò lè wà níbì kan fún 30 seconds. Ẹ lọ wo dáadáa, jókòó kó sọ́ọ́dì ẹ̀ lọ́la, kó wá rí ṣinṣin kó wá dúbàá. Ah, bóyá ó ti kú ẹ́, bóyá kí ni, bí ẹ̀rẹ̀ bá jáyé mọ̀ jákòrò, bí ẹ̀rẹ̀ bá jáyé ó kàn báyìí, kò sẹ́mi lára ẹ̀ ní àdámọ́ eṣinṣin ni zubab Lárúbáwá pé zubab ìfà irin eṣinṣin èyí erin yẹn wọ́n wà, wọ́n máa ń rìn ni, wọ́n yìí sábà dúró ojúkùn ní fún ẹ̀, wọ́n máa ń dábàá ni.
So ìṣesí mùnáfìkì nù. Ọlọ́ni mudhabdhabina bayna dhalik la ilaha haula wa la ilaha haula. Mùnáfìkì ò ní wà pẹ̀lú àwọn mùsùlùmí lórí ọkàn, á wà pẹ̀lú wọn pẹ̀lú ọ̀rọ̀, pẹ̀lú ìṣe tó ti yé, ṣùgbọ́n ó yapa sáwọn mùsùlùmí lórí kíni? Lórí ọkàn. Àwọn wà pẹ̀lú àwọn kèfèrí lórí ọkàn, wọ́n yapa sí àwọn kèfèrí lẹ́nu àti níṣe. So gbẹ́nikẹ́ tó bá yẹ pé léyìí ló bá jẹ́ àdánwò títí ẹ̀, kọ́nà kó sọ wá mẹ́jẹ̀ mọ́ wọ́n ṣe mùsùlùmí. So clear náà nínú ṣe sí wọn, ṣe sí mùnáfìkì pọ́nbélé yìí, ó náà ní kíni? Al-kadhib, irọ́ pípa. Tí ó kò tí parọ́ ní jama? Wọ́n ti parọ́. Wallahi tallahi, ní tó ń sọ lẹ́nu kò sí lórí ọkàn. Ọlọ́ni idha ja'aka al-munafiqun qalu nashhadu annaka Rasulullah. Wọ́n láwọn jẹ́rìí wípé ìwọ ni òjíṣẹ́ Ọlọ́run. Wallahu ya'lamu innaka la rasuluhu. Ọlọ́run ló wọn lọ́wọ́ bá mọ̀ pé wọ́n ànábì lòjíṣẹ́ òun Ọlọ́run. Wallahu yashhadu, òun náà bá jẹ́rìí, innal munafiqina lakadhibuna, òpùrọ́ ni wọ́n, ṣùgbọ́n wọ́n jẹ́rìí. Tí wọ́n máa fi gbólóhùn ìjẹ́rìí wọn lórí ahọ́n fi gba nǹkan lọ́wọ́ ànábì, fi jẹ́ kí wọ́n á fi parọ́ fún àwọn mùsùlùmí kọ́ lè bá a lè fọkàn tán wọn. Jẹ́mọ́ nígbà tí ẹ máa ń pè wallahi tallahi ana Muslim, ashhadu an la ilaha illallah, ashhadu anna Rasul, la ilaha illallah Muhammadur Rasulullah, ẹ fọkàn tán. Kí ló tó kù tẹ̀ tó wá? Kí ló tó kù? So irọ́ pípa ó wà nínú ṣe sí wọn tó ti yé. Bákan náà nínú ṣe sí wọn, òun náà ni kí wọ́n jàǹbá ẹni tẹ́ ti fọkàn tán. Ẹ kàn ní pé ah, kí lẹ́ tó ṣe ń báyìí? Ẹ dákẹ́jàre, kò lè yé yín, kò lè yé yín. Ah, kò lè yé mi báwo? Ìwọ ló sọ nílé yá pé ìwọ ti di Alhaji Bankole, Alhaji Abdullahi Bankole. Ah, kí ló tó máa ń ṣe ní àsìkò kérésì? Kò lè yé ẹ, mo ti change tipẹ́tipẹ́, mo ti di John Paul, mo ti di John Paul, èmi ò ṣe Islam, mo ṣe John Paul. So ó ti jàǹbá trust tẹ́ fi fún, àbí? So àwọn àwa ẹni wá pọ̀ tó jẹ́ wà mùnáfìkì. Anábì sallallahu alaihi wasallam ó wá ń fún wa ní ìtọ́ka nínú ìgbà ìpé ayatul munafiki thalath, ó ní àmì tí ń bẹ fún àwọn mùnáfìkì mẹ́ta ni. Tọ́ èyí dára bí fẹ́ sọ fún wa láàrin yìí, ṣe rí àdífì eléyìí ń bá wí àwọn ẹni tí wọ́n bá kọ́ṣe ìwà mùnáfìkì ṣùgbọ́n kò sí ní ìfáàkù lórí ọkàn wọn. Àwọn tá nìyẹn? Àwọn mùsùlùmí tó ti yé, kò sí ní ìfáàkù lórí ọkàn, ṣùgbọ́n nínú àwọn ìwà tí ò dá lára mùnáfìkì ń bẹ lára wọn. Lóbi dá sí pé hadithi yìí àwọn múrjíà fẹ́ lò ẹ̀rí nìyẹn wípé ayé ànábì sallallahu alaihi wasallam òun nìkan náà ní àwọn mùnáfìkì wà. Tó túbọ̀ sí pé ńgbà ànábì ti lọ, táwọn sábẹ́ ti lọ, kò sí mùnáfìkì mọ́. Kí ló sì fà á? Wọ́n fẹ́ kán pọ̀ wọn ní kíni? Torí pé múrídíyà nìyí yóò pè la ilaha illallah Muhammadu Rasulullah, àmọ́ bí òkínú kò bá ìmánì ẹ̀jẹ̀ tó ti yé, bó sì jalè kò dí ìmánì ẹ̀ kù, bó sì kírun kò lékún ìmánì ẹ̀. Àwọn nǹkan tí máa ń lékún ìmánì ní iṣó lóore nìyí, àwọn gbà pé ìmánì è lékún. Ẹ sì mọ̀ bí ìmánì ṣe máa ń lékún, bẹ́ẹ̀ náà ni ìmánì máa ń dín látara kíni? Látara ìṣe. Àwọn múrjíà gbà pé ókèé, tẹ́ bá gbà pé mùnáfìkì wà nísìnyí, àwa lẹ́ ń pè ní mùnáfìkì nù. Wọ́n á ní rárá, kò sí mùnáfìkì kankan mọ́. Àwọn mùnáfìkì wọ́n ti wá, wọ́n ti tán. Tó ti asúrù wọn kọ́, ó ti lọ. Lílọ táwọn sàábé tí wọ́n lọ, kò sí mùnáfìkì mọ́. Láìsí ìbejì, mùnáfìkì ó wà títí tí ó fi dìgbẹ̀yìn ayé. Anábì sallallahu alaihi wasallam ó ní ilé ayé ò ní kásẹ̀ ńlẹ̀ àfi illa ala shirar khalqillah, àwọn ẹni bí jù nínú àwọn ẹ̀dá Ọlọ́run, òun ní ilé ayé ó parẹ́ lé lórí. Máa tó yànnàná, Anábì dárúkọ àwọn ìran méjì. Alákọ̀ọ́kọ́, al-mushrikun, Àwọn múṣírìkì pọ́nbélé. Ẹlẹ́ẹ̀kejì, almunafiqun alkhullas, àwọn munafiki pọ́nbélé. Àwọn méjèèjì yẹn nílẹ̀ ayé parẹ́. Síwájú kí láyé tó parẹ́ lọ́lọ́run ti kó àwọn mùsùlùmí mùmínì kúrò lẹ̀. Gbogbo mùsùlùmí mẹ́rin ilé ayé, Ọlọ́run ti gbẹ̀mí wọn. Àwọn kó àwọn èèyàn janganjangan, àwọn èèyàn ránwọ́ránwọ́, àwọn èèyàn pátípátí, àwọn mushrikun, àwọn munafiqun al-khullas ní wọ́n ṣe wọn. So hadithi yìí, hadithi tó ṣiṣẹ́ ni títí, ṣùgbọ́n hadithi eléyìí ó wà fún mùsùlùmí láti lè fi dáàbò bo ara rẹ̀ kúrò níbi ìṣesí àwọn mùnáfìkì àti kúrò níbi ìkọ́ṣe ìwà àwọn mùnáfìkì. Mùnáfìkì ti ń bẹ, wọ́n ń bẹ dáadáa. Ẹ lọ ka Suratu Tawbah, Quran chapter 9, yẹn nìkan ti tó. Ó wà ní àwọn súra mi o, gbọ́dọ̀ bá ka Suratu Tawbah, Quran chapter 9 látòkè délẹ̀, ẹ mọ̀ nínú ṣe sí àwọn mùnáfìkì. Anábì sallallahu alaihi wasallam ní ayatul munafiq thalath. Ó ní àmì tá a fi máa ń mọ mùnáfìkì, ó ní mẹ́ta ni. Bó ti ẹ̀já sí pé nínú ẹgbà wa mi nínú Sahih Muslim àti Sahih Bukhari, Anábì sallallahu alaihi wasallam ní arba'u khisal, ìwà mẹ́rin kan bẹ, ìwà mẹ́rin kan bẹ. Oníwà mẹ́rẹ̀ẹ̀rin yìí ìwà mùnáfìkì ni. Ẹnikẹ́ni tó bá nìkan nínú wà mẹ́rẹ̀ẹ̀rin yìí lára, ó ti nìkan nínú wà mùnáfìkì. So ìkan ní mẹ́ta, ìkan ní mẹ́rin, ṣó takora wọn ni? Kò takora wọn. So ziyaratu kí náà ń pè yín? Ziyaratu ilm, ìmọ̀lẹ́kùn ni. Alákọ̀ọ́kọ́, Ànábì ní idha haddatha kadhab, idha haddatha kadhab, yẹni pé gbogbo ìgbà tó bá ti ń sọ̀rọ̀, irọ́ ló pa, ń parọ́. Eré ìṣótiyé, àwọn mùnáfìkì wọ́n yé sọ ọ̀rọ̀ tó dáa lẹ́nu. Ọ̀rọ̀ tó bá dáa, tẹ́ bá dùbò dáa lẹ́nu, wọ́n parọ́ ni. Nígbà tí yẹn ní ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu, ó dàbí ó dáa. Àmẹ́niyẹn tó ń sọ nìyí, ó kórìíra tó ń sọ lórí ọkàn, ó sòótọ́ àbó parọ́? Torí pé tó wà lórí ọkàn rẹ̀ kan ló sọ. So munafiki perpetual liar ni wọ́n máa parọ́. Bẹ́ẹ̀ náà ni mùsùlùmí tó dá sí pé la ilaha illallah jókòó lórí ọkàn, ṣùgbọ́n òun náà nìyí, áá tó bá ti di bí ọ̀rọ̀ irọ́, tó bá ti di bí ọ̀rọ̀ ẹ́ àjò bí ewé ni, òun náà máa ń parọ́. Tó ti yé, irú ẹni yẹn nìyí, ó ń bẹ nínú wa rẹ̀, ìwà kan nínú wa mùnáfìkì. La fi gbọ́dọ̀ jìnnà sí ká máa parọ́. Kódà tó bá dá sí pé ìsọ òdodo yóò kó wa sínú ìnira, ìsọ òdodo yóò sọ wá dá láìdá, ẹ ká sọ títí yẹ ká sọ. Mùsùlùmí yìí parọ́. Yorùbá ní sàn án láàrin irọ́ tá a fẹ́ pa ní mọ́mú yín pẹ́kọ́rọ́ títí sí owó tẹ́ fẹ́ pa ní ẹjẹ́ irọ́ ni. So ìyẹn máa ń sọ̀rọ̀ straight ni. Tọ́rọ̀ bá ti di pé ẹ sọ̀rọ̀ kájínà sírọ̀, kò sẹ́ni tó fẹ́ kọ́ parọ́ fóun, kò sóńtọ̀. Kódà òpùrọ́, kadhab, òpùrọ́ tẹ́ pé òpùrọ́ pọ́n ní, kò ní fẹ́ kọ́ parọ́ fóun. Aláìdẹ ẹ̀dá kò fẹ́. O lè pàdé yàn lọ́nà ní, "Wetin you get?" "Ah, I no get anything, I no get anything, I no get, you no get anything. Oya, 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 do like this, one like this." Ló bá check lóhun, "Wetin be this?" "Ah, you dey lie abi you dey lie?" Ṣé kò yẹ kó parọ́ fún lóòótọ́ ni? Títí ṣe you no know say e no good making it ah. So irọ́ pípa, kò sẹ́ni tó fẹ́ kó parọ́ fóun. So àyè sọ irọ́ di ìlànà, kìí ṣe wà tó dáa. Wàláhì, àyè parọ́ fún, wọ́n parọ́ fún kèfèrí.
Wọ́n parọ́ fún ọmọ ìyá rẹ̀ ní Islam, wọ́n parọ́ fọkùnrin, wọ́n parọ́ fọbìnrin. Bọ́rọ̀ bá ṣe lọ òní kò ṣe sọ. Mọ́tòrí wípé ẹnì kejì rẹ̀ òun ìjà kan kó wá parọ́ láti lè fi gbé lẹ́sẹ̀ tó sì mọ̀. Jẹ́mọ́, wàláhì aburú ńlá ni, aburú ńlá ni, kìí ṣe tó dáa. Ní tó bá mọ̀ nínú ọ̀rọ̀ sọ, ní tó bá mọ̀ nínú ọ̀rọ̀ kó dákẹ́. So but nísìnyí ẹlòmí ó bìkítà, irọ́ ò jẹ́ nǹkan kan mọ́ lọ́dọ̀ ẹlòmí. Báyìí kí n tó ń sọ yóò rí bẹ́ẹ̀, khabaru thikọ ni, khabaru kí ni khabaru thikọ tó ń sọ gan? Ẹni thikọ ni, ẹni tó sọ̀rọ̀ yẹn fún mi thikọ ni, ẹni tó sọ̀rọ̀ fún ẹ thikọ ni. Ok, ẹni tó sọ̀rọ̀ fún ẹ tó jẹ́ tó tú ọgbà ìpẹ́ ní òdodo ni, kì í ṣe òun nìkan ló wà ń bẹ̀, àwọn tí wọ́n jọ wà ń bẹ̀ pọ̀. Ṣẹ́yìn ò sí ń bẹ̀ ni? Mo wà ń bẹ̀, ṣé ó bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ kọ́. Ah, mi lè gba titi yín, thikọ náà ni. Thikọ sì parọ́, ó sì parọ́. Ẹlòmí àwọn àfi dá gbogbo ẹrú lórí kíni? Lórí nǹkan tí ẹ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí ló dé? Àìmọye tó ń gbọ́rọ̀ fún ni tó dá sí pé yóò fi kún ọ̀rọ̀ tó gbé fún yàn. Àìmọye ọmọ kí wọ́n ṣe bẹ́ẹ̀ fáfá tó ti a máa wáyé nígbà míì gan, káfá náà ṣe bẹ́ẹ̀ fọmọ kéwú. Ọ̀rẹ́ sọ̀rẹ́ máa ń wáyé bẹ́ẹ̀ dáadáa. Nísìgbà tẹ́lẹ̀ máa fẹ́ narí ti ṣẹlẹ̀ nísì pé ẹmọ yóò dọ̀kámọ́ rẹ̀, yóò dọ̀kámọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni ó kàn jágbe mọ́ mi tó sọ ní ó ń rìpọ́ọ̀tù ní o. Nígbà tó bá sọ, ah, ó kàn jágbe mọ́ mi, bó ṣe pìrìsẹ́ntì ẹni yìí bẹ́ẹ̀ lẹ́ni yóò ṣe gbà ní. So irọ́ pípa kò sínú ẹ̀sìn wa, irọ́ pípa kò sínú ẹ̀sìn wa. Níbi ẹ̀sìn ti fàyè lẹ̀ tíyẹn ti máa ń sọ pé yẹn ń parọ́, kìí ṣe fún àǹfààní òpùrọ́ tó ti yé, fún àǹfààní òpùrọ́ kọ́, fún àǹfààní ẹlòmíì, fún àǹfààní àwùjọ, fún àǹfààní ìdáàbòbò ẹ̀mí. Tàbádénú ọjà, irọ́ ni, irọ́. Láńlọ́dù ń parọ́ fún tẹ́nàntì, tẹ́nàntì ń parọ́ fún láńlọ́dù, bàbá ń parọ́ fún ọmọ, ọmọ parọ́ fún bàbá. Irọ́ wá pọ̀. Kódà àwọn olórí náà parọ́ fún àwọn èrò ẹ̀yìn. Wọ́n gbọ́ ẹ dìbò fún wa, gbogbo lẹ́yìn tẹ́ dìbò fún wa lámọ̀, táwa fi lè wọlé, á gbé airport kọ̀ọ̀kan sílé yín, airport kọ̀ọ̀kan sádùúgbò yín. Àwọn afáànú ọmọ parọ́ níbi ìkómọ sẹ̀mí iná ha orúkọ mọ́ náà ti wá ha báyìí o, so a fẹ́ lọ sí Germany lọ gbé orúkọ mọ́ wá. Tẹ́yìn náà sì mọ̀ pé parọ́ fún yín. So ẹ bá dáwó passport jọ, àdèmàgbà bẹ̀rẹ̀ corona ká tó lọ, a sì dáwó. Jẹ́mọ́, gbogbo eléyìí kìí ṣàrẹ̀ ní Islam tó ti yé. Irọ́ kìí ṣàrẹ̀. Anábì sallallahu alaihi wasallam ní nínú ìṣesí àwọn mùnáfìkì, wọn a máa parọ́. Idha hadath kadhab, a máa parọ́, ayé parọ́ fún ni, eléyìí ò bójúmu. Ẹlẹ́ẹ̀kejì, Anábì sallallahu alaihi wasallam ní wa idha wa'ada akhlaf, wa idha wa'ada akhlaf. Wa'ada, tó bá ṣàdéhùn, akhlaf, yóò jàmbá, yóò yapa. Èyí ló fi já sí pé àdéhùn tá a bá mọ̀ pé a nílè ṣe, mọ́wùlẹ̀ ṣe. Ọ̀sán ni kó jọ̀sán, alẹ́ ni kó jálẹ́, àárọ̀ ni kó já àárọ̀, funfun ni kó jẹ́ funfun. Àyè ṣe àdéhùn tá a mọ̀ pa àlágbára ní kápálé lórí. Níta bá mọ̀ pé kò ságbára fún wa, kò sírànlọ́wọ́ fún wa lé lórí, a lè ṣe, ẹ má jà ṣe. Pẹ̀lú pé díẹ̀díẹ̀ tó bá ti di ìṣesí èèyàn kó máa ṣàdéhùn, kó máa mọṣẹ́, ohun tọ̀hún kò sígbà tí ò ní padà di mùnáfìkì. À ń gé torí àsìkò. Ó ní wa idha tumina khan, wa idha tumina khan, tán bá fọkàn tán yóò jàǹbá, tán bá fọkàn tán wọ́n jàǹbá. Tó túmọ̀ sí pé ká má máa jẹ́ ní tí ó máa jàǹbá. Àfa akọ́mọ̀nkéwú òun ni wọ́n pè ọ́, wọ́n sì kó mọ sí wọ́n kó àwọn sí ọ lábẹ́, kó bá wọn kọ́ mọ̀ ń kéwú, mọ́jẹ̀ kó ju kéwú lọ. Tó ti yé, mọ́jẹ̀ kó ju kéwú lọ. Àfa léèwé, tíṣà léèwé òun ni wọ́n pè ọ́, wọ́n dẹ̀ kọ́ mọ́ sí ọ lábẹ́, kó bá wọn kọ́ níwèé, mọ́jẹ̀ kó ju bẹ́ẹ̀ lọ. Ìmáàmù mọ́ṣáláṣí òun náà fi ọ́ jẹ.
Tó ti yé nítorí fi ọjẹ́ yìí wọ́n dẹ̀ kó jù bẹ́ẹ̀ lọ. So gbogbo ohunkóhun tó bá ti fi ṣọ́ wa, àfi ká dáàbòbò, ká má jàǹbá, kó dá sí pé ìdàkejì tí wọ́n fi ṣọ́ wa láfi mọ́ bá kíní yẹn lò. A mọ̀ á bújọba, àwọn ìjọba wa, wọ́n lábòsí pọ̀, wọ́n jàǹbá gan. Wọ́n náà ń jàǹbá, wọ́n náà ń jàǹbá. So gbogbo tó ní kálukú tí ń jàǹbá náà la gbọ́dọ̀ tó ṣe. Akànní mọ́ ilé ìjọba mú káàkiri. Ló dá sí pé lára tọ́lọ̀ fi ṣọ́ ní kálukú wa làwọn ọmọ wa, làwọn ìyàwó wa, làwọn ọkọ wa, làwọn òbí wa, làwọn alábàágbé wa, làwọn aráalé wa, àwọn táàjọ wà níbi iṣẹ́. Wa idha tumina khana. Àdéhùn afúnṣọ́ tọ́lọ̀ fẹ́ ká fi bá wọn lò, a gbọ́dọ̀ jàmbẹ́, a gbọ́dọ̀ jàmbẹ́. Ó ní walahuma min hadith Abdullah ibn Umar wa idha khasama fajar. Nínú hadith mi tí a fáwọn Abdullah ibn Umar radiyallahu ta'ala anhuma, anabi sallallahu alayhi wa sallam ní wa idha khasama. Nínú wa mọ̀náfìkì tẹ́ bá bá ní fanfa ìtakùrọ̀sọ láàrin ara ẹni, láàrin ara yín tó bá wáyé, fajar, á fi wá pòkí ìbálò, wá pòkí bí ìbálò. Yẹn ni wípé kò sí bí mùsùlùmí ò ṣe ní mọ́ ní ìtakùrọ̀sọ láàrin ara wọn. Ajẹyanjú ẹ̀ náà ni, kò tí ì le tó wẹ́ pé ọ̀rọ̀ ayé náà ni, ajẹyanjú ẹ̀ ni. Ó ti fún mi, mi tí ì fún ẹ, ó tí ì fún mi, ah, ó ti mo ti fún ẹ, mi tí ì fún ẹ, ajẹyanjú ẹ̀ náà ni. Tó ti yé akọlura wa, ajẹyanjú ẹ̀ náà ni. Adamisira wa lára, ajẹyanjú ẹ̀ náà ni. Ẹ́ ẹ̀hẹ́n, so kò tí ì lé pé káwá ìfájára, káwá fipò kí bọ́, a máa wá sọ àwọn ọ̀rọ̀ alfàṣà, àwọn ọ̀rọ̀ bàjẹ́, àwọn ọ̀rọ̀ burúkú. Wo ẹlẹ́mìí ó kàn rí mi ní èmi ẹṣẹ́ yẹn o. Ah, àfá èmi ẹṣẹ́ yẹn o. Ọ̀rọ̀ tí máa sọ fún ọ, ọ̀rọ̀ kò bákùn gbé ní sọ fún ọ. Tí máa sọ̀rọ̀ fún ẹ lẹ́ni kò tó gbádùn yóò tọdún 7. Kí ló dé? Kí ló dé? Ọ̀dà ẹ wá o, èmi kàn bójú ni o, mo sinmi gan o. Ah, kí ló dé? Wa idha khasama fajara. So a ní misunderstanding ò túmọ̀ sí pé ká bẹ̀rẹ̀ sí máa lo àwọn ọ̀rọ̀ kábítíkábítí, àwọn ọ̀rọ̀ gbáǹkó gbáǹkó, ká máa wá lò fúnra wa. Ara wa mùnáfíkì ni, ara wa mùnáfíkì, kìí ṣe wa mùsùlùmí. Mùsùlùmí ní máa níwà tó dáa. Kọ́nà tá bá ní fanfà láàrin ara wa, bóyá bá bú ẹ, ṣe sùúrù fún, bó bá bú padà, mọ́ kọjá là, mọ́ kọjá là. Bọ̀rí yàrá yà rẹ̀, àwọn ọ̀rọ̀ tí wọ́n náà sọ, tí wọ́n náà pé ah, wọ́n kò nílé wọn sọ fáwọn èèyàn pé wò ó tó bá fọpọ̀ rí yàrá yà rẹ̀, ah, kílẹ̀ wí SARS, kílẹ̀ gbọ́ mo sọ náà, wọ́n kò nílé sọ, wọ́n náà ṣẹnu ẹ wá o, ah, kí ló dé? Wọ́n tó ní kíyàn wá wò ó, mo sinmi gan o, ó ti sọ bó ṣe jẹ́ náà nìyẹn, ó ti sinmi náà ni. Kò sì sí tí máa mú yàn sọ̀rọ̀ àwọn gbólóhùn yẹn ni ìbínú ni. So tá bá níyàn ní gbólóhùn aṣọ tó bá fẹ́ lé, ká gbébinú wa mi, ká lọ, ká ṣeré lọ, tó ti yé, ká ṣeré lọ pátá fi dé, ẹ̀hẹ́n, ọ̀rọ̀ níyanjú. Àmọ́ a máa sọ àwọn ọ̀rọ̀ kábítí kábítí, àbúlórí búkú ní ẹni, àbúlórí gbá wọn kábítí ń gbélé yà nídìí ẹ̀, à nídìí ẹ̀. Tòtí bẹ́ẹ̀ nìkan máa fi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lò, èyí tó dáa fún wọn náà ni má fi bá lò, tó bá tiẹ̀ dá padà mọ́kànjálà. Wa idha khasama fajar. Mùsùlùmí tó a bá níyàn ní gbólóhùn asọ̀, mọ́ sọ ọ̀rọ̀ burúkú sí. Tó ti yé, tó dé pé nígbà míì gan nìyí ló dá sí pé ó ṣọ́ ara rẹ̀, lẹ́bù tí ẹ̀sìn dé lára rẹ̀, tó bá bẹ́ni tí ẹ̀sìn ò tó nǹkan lára ẹ̀, tó bá lò, bóun bá sọ̀rọ̀ jàùjàù sí ẹ, mọ́ sọ̀rọ̀ jàùjàù sí, ìwọ làwọn èèyàn ó bù ú. Tó ti yé, tó bá sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ jàùjàù sí, tó wọ́n bá sọ títí ẹ̀ times 10 nǹkan tí wọ́n sọ ní ó sọ. Náà a bẹ́ẹ̀ jẹ́ tí ń gbọ́ wá sí eléyìí ẹ̀ amúgbó ni kì í gbọ́ wá sí ẹ̀ náà tí wọ́n bá sọ kínní, ẹ̀yin náà ẹ̀ tí ẹ̀ mọ̀ wọn ara yín.
Àwọn ṣe wáàsí fún ọ, ó tó yẹ kó ṣe wáàsí fún gbàmọ́ yẹn. Ọ̀nà ẹṣẹ́ máa ìsákùnlá, ẹṣẹ́ mo dúpẹ́. Ọ̀nà afáyẹ máa ṣe sùúrù, àmọ́ pé rí báyìí, ẹ̀yin ló bí mi ni, ẹ̀yin náà máa ṣe sùúrù, ẹ máa ṣe sùúrù. Ó yẹ kó gbà ọ́ náà ní tìjú. Lóòótọ́ èèyàn lèyàn máa jẹ́ títí yé, ṣùgbọ́n bí èèyàn bá lè dáàbò bo ara rẹ̀ tí wọn ò fi ní ta sí personality ẹ̀, ìyẹn ló dájú. Á dáàbò personality wa. So kò sí bá a ṣe ní bára wa fọ ọ̀rọ̀, kò possible. Àwọn sọ̀hábà radiyallahu alayhim, wọ́n fa ọ̀rọ̀ láàrin ara wọn, wọ́n fa ọ̀rọ̀ tí kìí ṣe kékeré, ọ̀rọ̀ kabiti kabiti, ọ̀rọ̀ lálálálá ní tí wọ́n ṣe láàrin ọmọnìyàn ó ṣe láàrin wọn. Wáyé tó fi wá ní ṣẹlẹ̀ láàrin àwa tó ti lọ́rọ̀ ayé àwọn sàbẹ́jà, lọ́rọ̀ ẹ̀sìn náà ìjà wáyé láàrin ara wọn náà ni wọ́n yanjú ẹ̀ náà ni tó ti yé. So ní tán pè ní ìjẹ́ èèyàn nìyẹn, tán pè ní ìjẹ́ èèyàn nìyẹn. Tó bá lè ṣẹlẹ̀ láàrin wọn nìyí, kò sí táwa lè ṣe sí kó mọ́ ṣẹlẹ̀ láàrin ara wa, bá ṣe mánéjì ẹ̀ ní ẹ̀rí. Ọlọ́ni wọ̀nyí tọ́ ìfàtà ní minal mu'minina iqtatalu, bí ikọ̀ méjì nínú àwọn ọkọ̀ mùsùlùmí bá ń bára wọn jà, fa aslihu baynahuma, ẹ̀yin ikọ̀ kẹta ẹwọ́ náà ti ṣàtúnṣe, ẹwọ́ náà ti ṣàtúnṣe láàrin wọn ni. Wọ̀nyí bá ihdahuma al-ukhra, ṣùgbọ́n tá bá rí pẹ́tọ̀ ìkan fẹ́ kọjá àlà lórí kejì, faqatilu allati tabghi hatta tafi'a ila amrillah, ikọ̀ tó fẹ́ kọjá àlà yẹn nìyí, ẹ̀yin tẹ́ jẹ́ kọ̀ kẹta àti ikọ̀ kíní tóun dúró déédé tó kọjá àlà, ẹ pawọ́pọ̀ láti lè bá wọn jà hatta tafi'a ila amrillah, títí tọ́rọ fi wà bó ṣe yẹ kó wà. Tó ti yé bó ṣe yẹ kó lọ nìyẹn. Tó kò sí bí mùsùlùmí méjì ò ṣe ní ní misunderstanding, kò possible. Ọmọ èdè ènìyàn ní gbogbo wa, ṣùgbọ́n bóò láṣẹ yanjú ẹ̀ láàrin ara wa tí fìtínà ó fi parí ẹni yìí, ká má sọ̀rọ̀ tí ó ọ̀rọ̀ kọjá àlà, ká má wu ìwà ìkọjá àlà láàrin ara wa. Tó bá ṣe di pé a ti wọ ẹ̀rí mùsùlùmí ìjà ìjà àjàngbìlà àjàmá parí láàrin alùsùnà sí alùsùnà, láàrin mùsùlùmí sí mùsùlùmí, àìjà ìjà àjàngbìlà lórí ọ̀rọ̀ àlámọ̀dí ilé ayé, kò yẹ kó wáyé bẹ́ẹ̀. Á sẹ́tú ẹ̀ náà ni, pàápàá jùlọ láàrin àwọn obìnrin. Ẹ mọ̀ gbọ́, ustaz, ẹ dákun, afẹ́pẹ́ yìí sọ̀rọ̀ kan ní kí ló dé? Ẹ umu lágbájá àti umu tàmẹ́dùn, afẹ́kẹ́ bá wọn parí ìjà ní kí ló dé? Àti parí ẹ̀ parí ẹ̀ parí ẹ̀ ọdún kèló nìyí? Umu tó mọ̀ bí ọdún 5 láti bára wọn jà, ọdún 5 umu lágbájá. Gbogbo ẹnikẹ́ni tó bá gbélé sórí ẹ̀mí gan ogun olè lálàáfíà, torí tó bá ti rẹ́nì kejì tó ń bá jà nìyí, ìgbáyàrá mọ̀ sọ ní kú tó ti ẹwà máa ríra yín, ẹ mọ̀ wá rárá, a tún wá di egbìnrin ọ̀tẹ̀ láàrin àwọn ọmọ tó ní kálukú bí wá bá tún lè tó bá tún sálámọ̀ sí mú lágbájá wo abófẹ́ àbí nǹkan sí ọ ni ọmọ sálámọ̀ sí ìyẹn bá méjà wọ́n kí irú ọmọ wo ni wọ́n ná, kí ni tá ń gbìn kalẹ̀ mu tó ti àfi ká yanjú ẹ̀ láàrin ara ẹni, kó ní ká mọ ìwà fóníwà, ká bára wa lò gẹ́gẹ́ bó ní ká lò kò ṣe rí lọ́rọ̀ àlámọ̀rí yẹn tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀hẹ́n, ìlànà bẹ́sìn bá ṣe gbé wá ká fi bára wa lò ńgbà náà á bára wa lò. Abẹ́lẹ́ ọba Allah subhanahu wa ta'ala kọ́lá kó ṣàlékún ìmánì fún insha Allah, máa tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam.